Ní court pé mo fẹ́ yẹ kán ṣe autopsy àbí mo fẹ́ yẹ kán ṣe toxicology fún Mohbad, wípé mi ò believe nǹkan tí gọ́ọ̀mẹ̀ntì sọ.
Where is Jessica? Where is Jessica?
Ṣé àwọn lọ́ọ̀yà Falana dìde?
What is she doing?
So which justice do you now say Falana is looking for? Which justice are you now say Mohbad is Wunmi is saying oní káwọn lọ́ọ̀yà òun ṣe inquest? Báyìí pé òun gan ló sọ pé káwọn lọ́ọ̀yà òun bẹ̀rẹ̀ inquest. Ṣọ́ ti parí inquest ní tó ṣe sọ pé òun fẹ́ yẹ? Ṣọ́ ti wádìí inquest tán ni tó ṣe sọ pé òun fẹ́ jẹ́ kán ṣe autopsy àbí toxicology? Nigeria will never happen to everybody o, and I pray, Classy Baby, Nigeria will not happen to you because I believe you will not think in this way. Even though you yourself, you said it, pé you can't take it. Why are you not pushing her since you can't take it? Why are you pushing her? Ẹ fẹ́ ti pa ni, ẹ bá ro fọ́dá kìíní ẹ, ẹ fẹ́ ti pa, ẹ fẹ́ ti pa ni. Because tẹ́ ẹ bá fẹ́ ti pa, ẹ máa bá sọ basic thing tó yẹ kó ṣe, ẹ máa bá sọ basic thing as a mother, because you say you have someone of 24 years old, 25 years old. Wùmí máa dìde ní court wípé mi ò fẹ́ yẹ kẹ́ ẹ ṣe autopsy rẹ, kó má sọ anything látọjọ́ ọjọ́ yìí. Nǹkan tó sọ ní last inquest yẹn lásán, ó ti nínà rẹ̀. Kó má sọ anything rárá látọjọ́ tí Mohbad ti kú. Nǹkan tó sọ lọ́jọ́ inquest yẹn, ó ti kó bá rẹ̀ already. So justice wo wá ló ń wá nígbà tí kò fẹ́ yẹ kó mọ nǹkan tó pa ọkọ ẹ̀? Because eventual autopsy and toxicology is to establish the cause of death, and you say no, I'm against it.
Wunmi is not even, Wunmi is not supporting anything. She's not supporting autopsy. She's not supporting toxicology. She's not supporting DNA. She's nothing. Kódà, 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 kódà. Your favorite, how are you? Good morning.
What's up? Come on now. Good morning, ma. Good morning, everybody. It's been a while.
Yeah,
Yesterday, I was on your platform. Sorry, I was cooking because I was beside the gas. I was listening to you. I wanted to talk, but the life ended.
Because I called your name, called your name, called your name. Favorite you, your favorite you, my favorite you.
Yes. I'm sorry.
We called, you came in when we were up, but we were already closing when you came.
I was
So I said, let me give you an opportunity to talk. And I call you, call you, call you, call you. Ah,
sorry, ma.
you know that's mobile clip saying, I've been where are you? I call you, call you.
Oh, thank God. This is our old Lady Aries. And thank God for this.
Ah, níbo la tún já sí yìí o?
I'm so happy that you are back. Congratulations.
Where did I go before?
You were gone.
You want to just see you?
I was even scared to come to the panel because when we are not speaking the same language, so I will just rather be in the comment section or be at the window creeping. But since you are back, oh my God. Your platform is one of my favorite platforms.
Ah, ah, hey, hey, hey. Ọkọ̀ wọ́n tẹ̀sí wo mi tí mo tún já sí o, wọ́n ní ṣé pé I'm like a prodigal son.
Yes, because when you were gone, you were giving àwọn ọ̀tá lọ́rọ̀ sọ. They were saying ara wọn náà ni. They were saying Aries yẹn ò láṣìírí, ó máa padà tú àṣírí ara wọn jáde. I was like, what the fuck is happening? And it seems like the same thing they were saying, it is what was happening. But I cannot advise you because you are an adult, you know what you are doing, and someone cannot brainwash you. So that's why I was like, okay, let's the nature things.
You left me alone to go astray. Ah, you left me to go astray.
My mama is back. Iron Lady, you said, don't play. I say shit.
I really like you guys are always making me laugh.
I was happy I was happy yesterday that everyone was telling you let's even though see use Mr. Loba as a point of contact. The more they are dragging that man, even us that were dragging him, he's not even looking at our direction. So just do like everybody ṣe ajá ló ń gbó, whosoever it may be. Just let us stop dragging ourselves. We should be dragging the opponents because the more we drag ourselves, the more we are giving them content. Because
We should not even be dragging. We should just be focused on the subject matter.
exactly any differences we have, we should talk into the air because we meet him have WhatsApp group. They sort their differences in there. They don't bring it outside.
Tó kò burú, mo ti gbọ́.
Sorry, 1 minute. I'm cooking, so I just want to.
I can smell it from here.
The only thing is I'm not gonna be eating from it now. Yeah, she's back. All adopted kids. Ah, okay, what the deal? I'm back. The prodigal son.
Okay, so we should sing.
I'm back.
You are welcome in the name of the Lord. You are welcome. Oh, mommy, lights on. Everybody, congratulations.
Ẹ wá parí lẹ́yìn.
Please.
Ah, okay.
Hey, what I want goddaughter sọ̀rọ̀ báyìí.
Wùmí gbé, Wùmí gbé o.
Wùmí káàbọ̀, ṣé dáadáa ló dé?
Ah, yeah.
First lady, First lady, due respect, please.
I like it. Ma,
I did not insult any Wunmi, please. Don't come for me. And stop calling me two faces. For the fact that I made peace with the people I was having misunderstanding with, that does not mean we are fighting the same cause. All right? Because there is life after justice for Mohbad. I cannot be enemy with everybody. Please, Biko, I beg. Don't come for me, I beg. I don't want insults, please. Thank you.
No insult. Oh. We are all looking for justice in a different.
That's on that, ma. These people, they know what they are doing. Like one more cotton shade. Because the same way they are saying why Baba can't take a screenshot or pictures of the blood he saw, was it only Baba that saw blood? Mama Mohbad, our junior sister, Mrs. Folashade, saw blood. DJ Bami or whatever said Adura was like a blood stain on the wall. So was it Baba Mohbad? Or do you expect him to take his cell phone to take pictures why he was still in shock? Because you claim Wunmi was in shock and she took up her phone. Give us 8 Instagram posts immediately. And she was in shock. And the lawyer asked her, where was your phone? He said, your phone was not with you. But how do you even see your phone? Ah, you were not with your rightful senses when you were putting up those posts on your Instagram story and you expect us to believe that you were in shock. The husband of your youth died right in the house.
Mm.
You cannot tell us tangible, you cannot give us a tangible reason why he died or why he was murdered. You are telling us we are bullying you. Who? Who are the people bullying you? You are the one setting up yourself for bullying, because if you did not bring out your picture and your baby's picture, nobody knows that Mohbad have a family already. Like, you brought it upon yourself because nobody knows you. You made, like, you are looking for the publicity. You are looking for the, stuff, so much attention, and which you are receiving now. So why are you seeing it as if they are bullying a 24 years old girl? We even know maybe you are even 24 because you are not behaving like a youth. Imagine you are asking for burial. Who goes you? Burial as in unto say wetin? Please, is it true that they wanted to sell Mohbad's house?
You know what? I don't know. That place, if you look at the railing, the setting, where the location, it looks like Mohbad's house. Even those pictures, I don't know if those pictures are just placed there, but I don't
No, I think that is Mohbad's house because there was a narrative about Mama Mohbad took all the properties in there, all the inferior, I mean interior, whatever.
know.
I think that is Mohbad's house.
Well, what about the pictures? They purposely, ah, man, I don't want to talk about it. It's so sad.
I think that is Mohbad's house. Like, I think, because if it's not, they will not take a snap.
I think so too. I even said I was going to ask Prime Boy, since he's been there, if that is Mombasa, because you know when Soma was doing the analysis of the staircase and the ceiling, when the furniture, everything was in place, the location of the side rail kind of endorsed the picture and the treatments that when they treated the house. So ah, my shield, ah, my shield, ah, my shield.
Oh my God. Now, Iyabo Ojo confirmed because Wunmi quotes, sorry, Wunmi said, and I quote, Mohbad died in the house. Iyabo Ojo too said, Mohbad died in the house.
Good morning, Terry.
Ilé téèyàn kú sí, the same house téèyàn kú sí tẹ́ gbé lọ sí hospital tẹ́ tún dá òkú ẹ̀ padà.
Yeah,
Ilé yẹn lẹ̀ sì fẹ́ tà.
Tí àti ìrídìí ikú tó pa bọ̀bọ̀ yìí, and you wanted to sell the house, and you want to tell me that Wunmi.
You know what? Maybe I will even have someone. Maybe I will see what I can do. I don't even know. Maybe somebody can even go there and pretend they want to buy the house and actually put some chemicals and see if they can get some blood spatter. I don't know. I don't know. We'll see what we can do.
Oh my goodness, 1 minute.
That's what just came to me. Maybe we see if we can still do that. We'll see.
Good morning. It's Eric.
Good morning.
Good morning.
Good morning, ma.
Good morning. Good morning. How are you?
I'm fine. Thank you very much.
Hey, well, I mean, I've listened to your analysis this morning. Very, very intelligent, very smart. And I think actually I gave you some, I mean, I don't really know what to say. The way you explained it, the way you talked about it, your analysis was top notch. And I think I was on.
Thank you. I didn't, maybe I missed it. Did you send Lion?
It's okay.
Yes.
I mean, I'm getting used to TikTok, and I remember I was, yeah, I'm sorry, I was on your platform, last week.
Oh, okay. I'm just pulling your legs, Mama.
Yes, it's okay. I was on your platform, last week, and I listened to you, and I decided, to keep coming so that I can understand this case. And listening to you, I shed a lot of light on Mohbad's case. And I don't know what is going on, and I don't know if you guys have teams.
Oh,
So, and I don't think that is really, really, my issue. But I think after listening to you this morning, I got something from what you said. And I think my thought, my focus was not on the wife, really, because I was on the defensive side, thinking that, why are they bullying her? But after listening to your analysis and some of the things that you spoke about this morning, it kind of opened my eyes to a lot of things. First of all, I think I have an issue because I went back and I started to study the case. I wanted to know what the case was all about. And I studied it, intensively. And one thing that caught my attention was, I would say the emails that she put out immediately after her husband died.
right,
Psychologically, if you are a psychiatrist or whatever it is, you will know that sometimes when people have guilt and they want to be on the defensive side, the first thing they do is to be on the attacking side. Okay?
right.
So, and I studied the case very well. I'm not accusing her. I don't, but I just want to speak on what you analyzed this morning. I think that was so intelligent. Very, very intelligent.
Oh, thank you.
And in the American side or in the British side, if they want to look at that, and I think really people that went to Harvard, people that went to Harvard or that went to Yale or that went to Duke University might be able to speak the way you spoke this morning.
Thank you.
And I'm so happy, and I'm so happy, and I'm so happy the way you analyzed it.
Oh,
That is what you call intelligent analysis. You picked it up one by one, you dissected it, you brought it back together, and you put it together.
thank you.
Even I was on the comment side and I was listening to people who came on to speak on this. The way you tackled it, even despite the fact that they tried to throw you off track, you still came back to your track and you still, oh my God, I give you 100%.
I'm flushing, I'm flushing, I'm flushing.
I'm so happy. Yes, no, no, really, no, really, really.
Thank you.
I mean, I have listened to other platforms and I hear the way they curse and see all kind of nonsense. And I think this platform needs to be recognized, not only for the case of Mohbad, really, not only for the case of Mohbad.
Oh,
After this case is over, for other cases that has to do with homicide, for other cases that has to do with politics, for other cases that has to do with social events, for so many things. And I applaud you and I say thank you so much. And I will continue to listen. I might not come on, but I might be on the commenting side. But I feel I need to give you that. Thank you so much.
oh, thank you, thank you, thank you so much.
Thank you so much. All right.
Where's my clap button? Thank you. Oh, I feel so honored. Thank you so much.
No, it's really wonderful. It's really, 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 really wonderful. And I hope you can educate others and teach them how to speak and teach them how to analyze because I think they need to learn from you.
And thank you. And may you please drop me, please. Thank you so much.
Thank you. You have a wonderful day. You are blessed. Thank you so much, ma.
Thank you. All right.
Thank you. God bless you. Bye bye. Oh, that was lovely.
Aries is blushing, oh.
I'm flushing. Yes, sister.
You are blushing, oh.
I'm flushing now. And his favorite also said, I was a prodigal son and now I'm back. And I'm back. I'm back.
Madam Aries, what I don't understand is that are we fighting? I don't even know what justice is.
We're not fighting, Daddy. Don't worry. We're not fighting. Don't let's go back again.
You don't need to fight, oh. You don't know that even though we oppose one two, we are not on the same side today.
I'm good. I want to go.
We might be on the same side tomorrow.
I want to go. My lovely ladies, my lovely lady, I want to go on this beautiful recommendation.
So that's
Let me just go. Let's end now. Let me just end. I think I'll be back in the house.
Ẹ má lọ dàrú. Ẹ má lọ dàrú.
You got it. Eh? I think I'll be back in the afternoon because I'm expecting some informations to come forth today. If I get them and I have the go ahead, I will come out again and we will share it as much as I can divulge. But Mrs. Ademola kind of made my day, and I'm flushing. Thank you. Like, you see how I feel now was the same way I felt that day when I spoke with Baba Mohbad. You know me then do. Oh, yeah, baby for life.
Ẹ ti rówó eléyìí o.
We love you.
Láì sówó.
I love you all too. I miss you. I miss you, favorite. I miss you all too. Yes. Okay. All right. Thank you, everybody. God bless you. Go into the world and flourish. Go multiply and possess your possessions. God bless you all. Thank you. Thank you for coming. We shall see again in Jesus' name. If the Lord tarries in his coming, we will see again.
You welcome, Lady Aries.
Yeah. Thank you, sir. All right. Au revoir. Ciao, ciao.
Bye.
God bless you. Bye bye.
Àdàbí ló máa dà táwọn Yorùbá mọ̀ pé àtọ̀dọ̀ Wùnmí ni most of the world ti wá. Àdàbí nìkan ló máa dà. Ìgbà tá à ń ṣe kínní ní 3 months ago, 4 months ago, they don't always come on our platform. Yes, they are always on the platform. Papariano nìkan ló máa ń gbà wọ́n sọ́dọ̀. A Ọlọ́run, mo mọ̀ pé Mohbad ò ní sùn, ó máa jà fún.
But sure, Beckins, mi ò blame láti ìbẹ̀rẹ̀ géèmù yìí tẹ́lẹ̀tẹ́lẹ̀, mi ò fìgbà kan blame Ayamika. Not until eléyìí tí wọ́n ṣe recently tó ṣẹlẹ̀ l'Àbújá ẹ̀. Òun ni mo fi di ẹni tó blame Ayamika. You understand?
Kí ni Gùrẹ́sì, kí ni Gùrẹ́sì pé Àyàmíkà lọ síbi táwọn wà?
Now,
Kí ló pè wọ́n lọ bẹ́ẹ̀ fún?
Gùrẹ́sì kọ́ ló pe Ayamika lọ síbẹ̀.
Wọn ló pe àyàmíkà lọ.
Ọ̀túnba ló gbé Ayamika lọ.
Chairman Ọ̀túnba gan sọ, ó lóun lòún pè é.
Ó ṣe sùúrù ni.
Ẹ bá mi ṣí ẹ̀ sí, mo ti sọ fún ọmọ àgbẹ̀ wálẹ̀.
Pẹ́kìsì Ọ̀túnba ló pe Ọ̀túnba ló pe Ọ̀túnba gan sọ ló Ọ̀túnba ló gbé àyàmíkà lọ sí ọ̀dọ̀ Daddy Mohbad.
Perkins, ṣe sùúrù. Ọ̀túnba ló gbé Ayamika, Ayamika àti Ọ̀túnba náà jìjọ lọ. Not Perkins.
Ó lóun ò sọ ọkọ fún Daddy Mohbad fóun àti àyàmíkà ń bọ̀. Fóun òun ò yìí fáwọn Daddy Mohbad fóun àti àyàmíkà ń bọ̀.
Àwọn tí wọ́n ti bàjẹ́ náà, àwọn náà sọ̀rọ̀ wèrè. Mo ń dúró dè wọ́n. Ẹ jẹ́ ṣí ẹ̀ sóhun gangan pé ṣèbí mo sọ fún ẹ àbí.
Chairman sọ ó lóun lòun pè lọ.
Let me share.
Perkins, Perkins,
Ṣèbí wọn àti Gẹ̀ẹ́sì ṣèbí wọn sọ sí ní good mood.
ṣe sùúrù. Mama T, please.
Ẹ jẹ́ ṣí ẹ̀ sóhun.
Hold on. Perkins, sweetheart, Ayamika àti mánu yẹn náà jìjọ lọ bá bàbá.
Kí ló lọ ṣe bẹ́ẹ̀?
Not Gracie.
Kí ló tiẹ̀?
That is the question. Ibi tẹ́mi ti ní problem pẹ̀lú Ayamika nìyẹn.
Kí ló lọ ṣe bẹ́ẹ̀?
Now, ó ti rí ibi tá a ti ní problem pẹ̀lú ẹ̀. Òun ló gbé gẹ́ yẹn lọ bá Gùrẹ́sì àti bàbá níbi tán wà.
Kí ló lọ ṣe? Ṣùgbọ́n kùnrin làwọn tó ń pè é. Kí ló obìnrin lọ ṣe bẹ́ẹ̀?
That is the question.
Adubi, ẹjọ́ tó lọ, I will not want to disrespect anybody. Respect me for who I am.
Ṣé máa ń sọ lánàá, ó ní wípé even pé àyà mi táwọn àṣọ bóun bẹ̀ ni lóko ní kò síbi tóun fẹ́ fọmọ tó tóun sọ pé kó jọ kó jẹ́ káwọn jọ lọ.
Òun dẹ̀ lọ fi mọ́tò gbé ní ṣọ́ọ̀bù.
Nítorí Perkins ò gbọ́ gbogbo ẹ̀ ní.
Ṣé máa ń sọ ó sì ti sọ lánàá.
Gbogbo everything.
Kò ní pé ọ̀kan ó ní kóun lòun pè é.
Chairman ló gbé Àyàmíǹká lọ bá Gùrẹ́sì.
Wípé débi kó kò sọ pé bàbá Mohbad gan wípé òun má yàrá mi káàbọ̀.
Láti ọ̀rọ̀ tèmi sọ mú ẹ jọ ọ̀kan tí mo sọ mú pé gbogbo wọn 3 months ago, 4 months ago, who are they supporting on this justice? All of a sudden, how did they be Baba companion? How did they become the closest people to Baba? Ọgbọ́n ṣe nǹkan tá a lè fowó rà o, àmọ́ tún máa fọwọ́ rọ ọgbọ́n náà o. 3 months ago, 4 months ago.
Òdodo ọ̀rọ̀ ni, òdodo ọ̀rọ̀ ni, Perkins. Òdodo ọ̀rọ̀, ó dẹ̀ ti make point. But nǹkan tó jẹ́ kémi against nǹkan tí wọ́n ṣe, especially Àyàmíǹká, nígbà tí Àyàmíǹká ti lọ sí Àbújá, nígbà tí Àyàmíǹká máa sọ̀rọ̀ lánàá lórí D Naija show, ṣó mọ nǹkan tó sọ nípa bàbá? Orí Facebook ti fàya lórí statement tí Àyàmíǹká sọ lórí bàbá Ìmọ́lẹ̀. Nítorí àwọn tó máa screen record ni ò ní jẹ́ kí n sọ ọ̀rọ̀ yẹn, but èmi fúnra mi mo screenshot ẹni tó kọ́kọ́ post kinní yẹn, tó yẹ pé àti kúrò lórí program, tó jẹ́ pé kinní yẹn ó ti bẹ̀rẹ̀ sí ní flow káàkiri lórí Facebook.
Àwọn ará gbọ́ngàn ló ń ṣe ra wa.
Àwọn tí ń wù wọ́n sì post ẹ̀ sí Facebook lé.
Àyàmíǹká ló ń sọ nǹkan yẹn tí mò ń sọ fún ẹ yìí sẹ́.
Wọ́n lo
Mo mọ àwọn.
So lẹ́nu àwọn Àyàmíǹká yẹn náà ló ti wá ń sọ wípé Gùrẹ́sì ó ń fling cup sí bàbá.
fọ́tò àyà mi ká báyìí, wọ́n lo fọ́tò àyà mi ká tí wọ́n gbé sí.
Báwo la ṣe máa believe irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn? A lè believe ẹ because ó ti sọ̀rọ̀ burúkú sílẹ̀ tẹ́lẹ̀. Òun mo ṣe sọ pé a ní láti wádìí òtítọ́ dáadáa, ká má máa believe wọn anyhow, because ó ti sọ̀rọ̀ burúkú sílẹ̀, ó ti balẹ̀ jẹ́ already. Ó ṣẹ̀ṣẹ̀ tí wọ́n mú narrative another one pé wọ́n fling cup sí bàbá.
Mummy,
À kì í ṣe múgùn náà, àwọn àṣọdẹ.
mummy, ta ló sọ pé ó mu? Ta ló sọ pé àyà mi ká mú kò mẹ́rin?
Ta ló sọ pé Àyàmíǹká mú gò mẹ́rin? Ara wọn náà ti ń sọ yẹn. Ara wọn, ara ẹ̀mí ara wọn náà ti ń sọ yẹn. Perkins, ṣé network ti sá lọ ni? So tí ó tó wọ̀nyẹn tó bá ń bash Àyàmíǹká, wọ́n mọ reason tó ṣe ń bash Àyàmíǹká, tó fi ń bash ẹ̀.
Bàbá another ẹni tí Perkins wọ́n kó wọ́n sí sílẹ̀ ní mo ní pé ṣé wọ́n yóò sùn mọ́jú, ṣé wọ́n sùn ní láti àárọ̀ bàbá àyà mi kájọ́ kò lọ platform ilé lọ́n bọ́ sílé lọ́n bọ́ sílé lọ́n. Ẹ bá wọn sọ̀rọ̀, obìnrin ni wọ́n, obìnrin ni wọ́n níwọ̀n bọ̀rọ̀ tó wà lẹ̀ yọ̀rọ̀ nǹkan tọkùnrin lè ṣe, obìnrin náà lè ṣe, but àwọn obìnrin ni wọ́n, ilé ọkọ ló wà.
Ẹ dúró, gbogbo ẹ máa ka joyè aláìda èèyàn. Nǹkan tí àyà mi ká ṣe, ó ní ipa tó kó nínú justice Mohbad yìí.
Ẹ káàsán.
If not for Ayamika that casted everything in Abuja, ṣé òbí ṣeré ṣeré làwọn people fẹ́ cover ẹ̀ ni? Ẹ nà ṣe òbí ẹ̀kọ́ ike láyàmíkà ṣe ń kẹjà ní ẹ ní Abuja ni. Ẹ nà kí ní káwọn náà ṣe jẹ́ ó ṣe jẹ́ pé conference tẹ pé ẹ inú ibì kan ló ti lọ ṣe ní gbogbo wọn lọ.
But Perkins, I appreciate iṣẹ́ tí Àyàmíǹká ṣe.
Ẹ̀yin appreciate, ẹ̀yin appreciate, ẹ̀yin appreciate, àmọ́ ó ṣe protest tán náà ni àwọn ara wa náà lọ tún ní kọ́ wa kó wa.
Kò dẹ̀ sẹ́ni tó castigate iṣẹ́ tó ṣe.
Ẹ má yẹ ká máa sọ̀rọ̀ o. Ẹ nà nítorí pé a tún ṣe peaceful protest, àwọn ara wa náà lọ tún ní kọ́ wa kó wa. Àìjẹ àjẹ ìsọ̀rọ̀ message kan tán lánàá, ọjọ́ kejì ọwọ́ kó wa.
Perkins, Perkins, wọ́n tún ti pause.
No, no, what we are all saying here.
Sórí nǹkan tí n fẹ́ sọ, nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ ní kẹ́ jẹ́ ká treat. You understand? Sórí nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́, òun ló máa jẹ́ kẹ́ ẹ lè mọ nǹkan tó ti ṣẹlẹ̀ sẹ́yìn.
Mummy,
Kí ni Àyàmíǹká tẹ̀lé máàlù yẹn lọ ṣe ní Àbújá? Number one. Kí ni reason tí Àyàmíǹká fi sọ lórí íńtánẹ́ẹ̀tì pé bàbá ńlá píópíó? I don't want to talk too much. Kí ni reason tí Àyàmíǹká fi sọ pé bàbá ńlá píópíó? Bàbá ṣe tún sọ.
Mommy,
Kí ni ìtumọ̀ yẹn? Kí ni reason tí Àyàmíyínká fi máa destroy life bàbá yẹn kiri?
Mommy, mommy, let me tell you something. I know they push her to it. I will let you know the facts. But she too, she disrespected Baba in the way she should not have done it. Just because, oh, wait, yesterday, everything, every platform, every lady on those platforms were bashing that woman, embarrassing her. That is what they want. And they have already done it. But let me tell you something. Anything about justice yìí tó ń ṣe dáadáa, tó ń ṣe nǹkan táwa fẹ́, àwọn ò ní jẹ́ kẹ́ bring it down. Nítorí pé Àrífà ń ṣe dáadáa, ẹ kó sí orí Àrífà, ẹ bà tọ̀tà Àrífà jẹ́, ẹ wo ibi tẹ ta Àrífà sílé mi. Yes, I will not, mommy, please, I just give me the chance to spill out my mind. And now, Àrífà ń ṣe dáadáa ìgbà tó dé ìbàyìí. Àmọ́ gbà tí ẹ kó sórí Àrífà tán, tẹ́ jẹ́ kárífà tẹ̀lé àwa tí tajọ́ ń ṣe kinní mọ́, tẹ́ ti yí owó orí Àrífà. Àrífà bẹ̀rẹ̀ sí, ó sọ̀rọ̀ àti ẹ̀gan, ó sọ wá di nǹkan mi. Ẹ kó sórí Àrífà, ẹ̀sìn tó wà yẹ. Ẹ ẹ ta for over many months now, Arifa has been there. Ká dúpẹ́ lọ́wọ́ náà pé Veron náà ti jáde. Ẹ ká dúpẹ́ lọ́wọ́, ẹ dúró, ẹ ká bẹ̀rù Ọlọ́run. Wait o, let's be realistic o. Did anybody collect invitation letter to come and fight for justice for Mohbad? Nobody collected invitation letter. Nobody collected invitation letter to come and do justice for Mohbad. We all come here willingly for the sake of love that we had for him. That's why we are fighting for his justice. I'm a freedom fighter. If you don't count me as a freedom fighter, I count myself as a freedom fighter. Yes, and I will stand with the truth and nothing but the truth. Eh?
Please, please. Let me answer this person, please. Why can't she go for heaven's sake? I am not saying she should not go and visit Baba. I mean Ayamika. But it was that Otumba man that took Ayaminka to Abuja. I mean to Breketes. I don't know, maybe his hotel or something. To the hotel to see Baba. You understand now? Now, the case is very long than what we are talking about right now.
Àwọn àgbàlagbà tí wọ́n bá tó lé, àwọn àgbàlagbà tí wọ́n bá ti lè tó lé wọn, wọ́n bá ti lè dáadáa.
Perkins.
Perkins, how are you?
Mommy, I'm fine. Àwọn àgbàlagbà tí wọ́n
Good morning. Hold on. Let me engage. You have spoken very well, and I would like to engage Psalm 109. Perkins, you are making a lot of sense, and I'm very proud of you from this position you take. Very proud of you. And I am very proud of Abi Ayinka. And anywhere, tí n bá lè gun platform yẹn láti lọ defend Ayamyinka, I will do so. And I'm here to engage Psalm 109 because I know that name and I know what you have said regarding Ayamyinka.
Mommy, please, I'm very sorry to see this. I don't want any fight on this platform.
It's not a fight, it's just an engagement. I'm not going to be fighting, and it's going to be an insult or anything like that.
Let's just Let's engage ourselves to enlighten ourselves. So we not go out and not let these useless people that are on team we before about 3 months ago when we started Justice in the Back, they are all supporting me.
Yes.
All of a sudden, they became Baba, they became the one with Baba. And you people know them, and you are not talking.
Wumi, Ayamyinka has never been part of Team Wumi. Okay.
I'm not talking about Ika, I'm not talking about like that.
And this person, but you did not appreciate Yinka. She did the protest. You don't know what you are talking about. Now, hello, hello, ma.
No.
Psalm 109.
Ma,
I am Yinka. What did she do that warranted this much dragging? Kí ló ṣe?
Did I drag Ayaminka? I did not.
I'm only asking a rhetorical question.
No.
No.
Kí ló dé tí wọ́n ṣe ń sọ wípé why tó ṣe ń sọ wípé why are they saying that ó yẹ kí bàbá sá fún Ayamiyinka because Ayamiyinka said she is no longer fighting for justice? When she said she wants to take a step back, does that mean that she's now an outcast? Psalm 109. It doesn't mean she is now an outcast.
Ẹ má bínú.
Oh, hello?
Ma,
Does it mean that because I say, mi nǹkan tójú mi rí o níbi tí mo lọ o, I am no longer fighting for justice. Does that mean I am now an outcast?
Not at all.
So kí wá gan what kí ni Yínká ṣe tó ń bí aráyé nínú? Let's engage now. Please speak.
Question tẹ bẹ̀rẹ̀ ń pé kí ni Yínká ṣe tó báráyé nínú. Àyàmí Yínká ò ṣe anything fún èmi. Ṣe understand?
Okay.
Nígbà tí Àyàmí Yínká ní problem, èmi fúnra mi, mo try best mi. Ṣe understand? Mo pe àwọn tí mo lè pè. A nídìí láti ẹ̀ ti máa sọ̀rọ̀ lọ́sọ́nà ọbẹ̀ yẹn. Nígbà tí wọ́n dẹ̀ dé, everybody ló appreciate wọn nǹkan tí wọ́n ṣe. Tí anybody bá drag Àyàmí Yínká nígbà yẹn ní platform láti snare, àwa ò drag Àyàmí Yínká. I appreciate it. Àyàmí Yínká nǹkan tó ṣe. But nǹkan tí èmi ń sọ̀rọ̀ lé lórí nísìn, òun ni incident tó ṣẹlẹ̀ ní Àbújá.
Okay.
Òun ni discussion wa ní èní.
Okay.
Mi ò castigate Àyàmí Yínká lórí nǹkan tó ṣẹlẹ̀.
Okay, go ahead. Go ahead.
Nǹkan tí wọ́n tó sọ wípé Perkins ò mọ òtítọ́ bí Àyàmí Yínká ṣe lọ sí Àbújá, ẹ̀mí sí ọ̀dọ̀ bàbá.
Ó mọ náà Perkins wà ní Abuja náà. Ó mọ Yínká dáadáa.
No, ẹ ṣe no, ẹ ṣe sùúrù mà lórí bó ṣe lọ visit bàbá ní couple of days ago ní nǹkan tí mi sọ fún kò ń ṣe the past one.
Yes, níjọ́ Friday.
Yes.
Okay. So kí ni nǹkan tó ṣẹlẹ̀ níbẹ̀ yẹn?
Perkins fúnra rẹ̀ rò bóyá Gùrẹ́sì ló gbé Àyàmí Yínká lọ síbẹ̀ yẹn.
Kí ló ṣẹlẹ̀ níbẹ̀ yẹn tí ò dáa?
Nǹkan tí èmi rí níbẹ̀ is that nígbà tí Àyàmí Yínká bá fẹ́ lọ visit bàbá, Àyàmí Yínká ní nọ́mbà bàbá lọ́wọ́, ó lè visit bàbá anytime tó bá wù. Ṣó ti yé yín? But Àyàmí Yínká kọ́ ló dá lọ sí ibẹ̀ yẹn. Man
Chairman.
Chairman tí wọ́n ti change orúkọ ńsìn, tí wọ́n ti di Ọ̀túnba.
Aṣíwájú, everybody ló ń change orúkọ.
Aṣíwájú.
You have not been Psalm 108 all through this TikTok for justice. So ìyẹn ò ṣe kò ní meaning.
Yeah, ẹ jọ̀ọ́ mà. So nígbà tí màní yẹn lọ sáà tí wọ́n fẹ́ lọ sí visit bàbá, wọ́n pe Àyàmí Yínká, wọ́n gbé Àyàmí Yínká dání. So nígbà tó dé tí wọ́n dé bẹ̀, that means Àyàmí Yínká àti chairman ni wọ́n lọ visit bàbá together. Nígbà tí wọ́n dẹ̀ débẹ̀, ẹ mọ̀ ní problem pẹ̀lú bóyá wọ́n gbé Àyàmí Yínká lọ àbí kinní kan kinní kan. But nígbà tí wọ́n débẹ̀, kí ni nǹkan tó ṣẹlẹ̀? Kí ni wọ́n ń fà tó fi di wípé wọ́n ń pe ìyá Mohbad? Tí wọ́n fi ń fi fóònù Gùrẹ́sì, tí wọ́n tó fi jẹ́ pé fóònù Gùrẹ́sì ni wọ́n fi ń pe ìyá Mohbad, tó jẹ́ wípé ní ọ̀dọ̀ àwọn Wunmi group.
Ẹ ní pé It's not kìíní, ẹ jẹ́ ká ṣe lẹ́yọ kọ̀ọ̀kan, kẹ́ má jẹ́ kí. Well, I don't want your intonation to be higher because Perkins said pé kì í ṣe pé à ń drag ara wa, we are just engaging. So we should maintain the same intonation. Now let me tell you, gbogbo ìtẹ̀síro sílẹ̀ ń sìn yìí, kò tí ì sí kankan tí èmi lè fi blame Yínká or chairman. First of all, chairman tó ti change orúkọ wọn yẹn, as if pé ó change orúkọ ẹ̀ nítorí pé ó ṣe jàǹbá, òun fẹ́ ṣe jàǹbá.
Èmi ti gbà tí mo dórí TikTok, I went from Delightful Aries to Lady Aries to Iron Lady to Supreme Iron Lady. And I'm 100% sure Psalm 109 is not the only name you have used on this TikTok. People change their names all the time. Why ta ṣe mú yẹn àti pé toró fẹ́ ṣe jàǹbá ló ṣe change orúkọ ẹ̀? Why? Number two.
Máa lady mama.
Hold on, hold on, hold on, hold on, hold on, Perkins, jọ fún mi láàyè jọ. Number two, Àyàmíyínká ń gbé l'Àbújá. Chairman ń gbé ní Àbújá. Èmi ni mo fún chairman ní nọ́mbà Àyàmíyínká. Èmi ni mo fún ní nọ́mbà. Ní ìgbà tí wọ́n gbé Yínká lọ sí jail, tọ́lọ́pàá gbé e, tí mo gbọ́, mo gbé aago. Mi ì gbọ́ nǹkan tí Perkins sọ. Kí ló wí?
Ẹ èmi àti ìyẹn sọ̀rọ̀.
Mo gbé aago, mo pe chairman, "Hello chairman, níbo lẹ wà? Wọ́n ti gbé Yínká o, kò gbọ́dọ̀ sùn station mọ́jú." Ah, mi ò sílé, mi ì sí l'Àbújá o. Ibi tó ti ṣe ojúde ọba làwọn ṣì wà, Ìjẹ̀bú or wherever tán làwọn ṣì wà. But send me her number and I will call her and I will call around. Mo pè é, I send number, wọ́n ní zone 2 ló wà. Wọ́n ní wọ́n pè mí padà, kò síbi tó ń jẹ́ zone 2, wọ́n ti ní zone 9. We were looking for. Èmi ni mo fún chairman láago Àyàmíyínká nígbà tí wọ́n gbé e. And mo mọ ipa tí chairman kó nínú ìgbà yẹn. And ìgbà tí Yínká dẹ̀ jáde, chairman pè é láti bẹ̀ẹ́ wò. "How are you? Pẹ̀lẹ́, bla bla bla. Kí ni big deal náà?" Now chairman wà ní Àbújá ló ń gbé, kì í ṣe pé ó ti Èkó lọ sí Àbújá torí bàbá wà l'Àbújá. No. Ó ní ilé, ó ní estate ní Àbújá tó ń gbé.
Mommy, mommy.
Hold on, hold on, jẹ́ kí n sọ̀rọ̀ ìtorí mo mọ̀ ń pẹ̀ dáadáa.
I don't want to know. I'm not fẹ́ kọ́ bí pé ẹ mọ̀ ń pa ẹ̀. Chairman, did they invite him there?
Yes, because ìgbà, yes.
Who invited him?
Yes ma, kò sí anybody tó invite chairman síbẹ̀ yẹn.
Ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù.
No, no.
Who invited chairman?
Ó gbé aago, ó pe bàbá, "Bàbá, ẹ wà l'Àbújá, mo dẹ̀ wà l'Àbújá o, mo fẹ́ wá kí yín," right? Bàbá dẹ̀ sọ wípé that's okay, kò ṣáà mọ ilé tí bàbá ń gbé. Tí bàbá bá, if you want to, Perkins want to come and visit me, "Hello Iron Lady, I'm coming to visit you." Mo lè dá ìjọ wo èyí, ah, mi ìsínlé, mi ìsínlé, mi ìsínlé, mo ò sílé right now, kò wá convenient fún mi, I'll get back to you and let you know you can come and visit me. He didn't know where Baba lives. Somebody gave him the address. Is that correct? Because mo fẹ́ ká máa rò ó, ká dẹ̀ máa ṣe analysis yẹn ní ìṣiṣẹ́ ń tẹ̀lé nípele ìpele ìpele. Because mo ní screenshot conversation wọn lọ́wọ́. Ìgbà tí bàbá dé, wà ó, níbo lẹ wà ó?
Now, we thank God.
Mò ń bọ̀ o.
Okay now.
Níbo lẹ wà ó? Mò ń bọ̀ o. Ẹ send address. Wọ́n dẹ̀ send address. Wọ́n dẹ̀ sọ bàbá láwọn ò mọ àdúgbò táwọn wà. Bàbá tún wá béèrè àdúgbò tán wà, address.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ṣé mo lè sáré bí yín ní question kan kí n má gbàgbé? Nígbà tí chairman ń communicate, ah, okay, agreed.
Yes, of course.
Ṣé chairman ń jẹ́ kí bàbá wà wẹ́ ń pé òun gbé Àyàmíyínká bọ̀ wá bá wọn bẹ́ẹ̀?
Okay, good question. Tí bí wọ́n ṣe sọ tèmi dẹ̀ mọ̀ o, you know I wasn't there and you were not there. All of us are gonna go by the story that we were told. Wọ́n ní wọ́n sọ wípé wọ́n ń gbé Àyàmíyínká bọ̀ o.
Ní Àbújá yẹn, ṣé kí n gbé wá? Ó ní bàbá dẹ̀ sọ wípé gbé wá.
Gbé wá.
Ẹ jẹ́ ká ṣàlàyé yìí kó yẹra wa.
Yes.
Ẹ sà, ẹ mà, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n sọ̀rọ̀.
You understand?
Ẹ jọ̀ọ́. Ní àná tí èmi, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ká ẹ má jẹ́ ká ẹ má jẹ́ ká ẹ ṣe sùúrù, Mama T, please.
Mama T, kí Mama T má sọ̀rọ̀, Mama T má sọ̀rọ̀, ẹ jẹ́ díẹ̀. Mama T, kí Mama T má sọ̀rọ̀.
Ní ẹ hold on, ma.
Psalm 109 là ń bá change lọ́wọ́.
Ní àná, okay.
Everybody kó máa sọ̀rọ̀, please.
Ní àná tí chairman wá sí orí D Naija, Guresi was there as well, ma. Ṣó ti yé yín? So wọ́n fi everybody ló fi etí ara wọn gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ lánàá. Guresi sọ wípé chairman ò sọ pé Àyàmíyínká ń bọ̀.
Ok, ẹni sùúrù, sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù bẹ́ẹ̀ yẹn.
So chairman yẹn ló gbé Àyàmíyínká lọ.
Ẹ jẹ́ ká máa sọ lẹ́yọ kọ̀ọ̀kan, ká máa yànnà yànnà náà ẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan. Báwo ni Gùrẹ́sì ṣe mọ̀? Ṣé Gùrẹ́sì ẹ ó dọ̀rẹ́ jọ o? Torí nǹkan tẹ sọ́ọ̀sì ni wípé Pẹ́kìn sọ pé ẹ má jẹ́ ká sọ pé wọ́n ní wọ́n pè mí. Bọ̀ ẹ ní sùúrù o. Báwo ni Gùrẹ́sì ṣe mọ̀? Ẹbí Gùrẹ́sì náà ló sọ wípé bàbá sọ fóun pé ọ̀rẹ́ òun kan ń bọ̀. Ṣé Gùrẹ́sì bá ẹni yẹn sọ̀rọ̀ tó fi mọ discussion bàbá àti ẹni yẹn?
Ó yá, ẹ jẹ́ kí n dá yín lóhùn bẹ̀yẹn mà.
Ẹ̀hẹ́, ẹ jẹ́ ká máa ṣe lẹ́yọ kọ̀ọ̀kan bẹ́ẹ̀ yẹn.
Guresi, yes, good question. Guresi wà pẹ̀lú bàbá àti ẹni àti èèyàn kan. So wọ́n jẹ́ ẹni tó jẹ́ security. Now, nígbà tí chairman ń pe bàbá, because chairman kọ́kọ́ sọ pé òun pe Guresi, Guresi ò pick, àbí nọ́mbà Guresi ò lọ, this and that. Àwọn wá pe bàbá. Ẹ jẹ́ kémi àti yín ká jíjọ wò ó.
Ń gbọ́, mo ń gbọ́, ẹ máa sọ lọ, mò ń gbádùn yín.
Kò sí tí chairman ṣe pé bàbá yẹn, bàbá ò lè ever sọ pé no. Nítorí bàbá mọ̀, bàbá máa believe pé ara àwọn tó ń fight justice ni. So bàbá máa welcome wọn.
Ṣé mọ̀ wípé ẹ jẹ́ kí n sọ̀rọ̀ kan kẹ́ tó continue o.
Now, chairman sọ fún bàbá.
Bàbá àti chairman wọ́n ti ń sọ̀rọ̀ tẹ́lẹ̀ látẹ̀yìnwá o, kì í ṣe ijọ́ yẹn nìkan lọ́jọ́ tó kọ́kọ́ sọ̀rọ̀ o.
Okay.
Number one, kì í ṣe ọjọ́ yẹn nìkan lọ́jọ́ tó kọ́kọ́, that is not their first conversation o. Wọ́n ti ń sọ̀rọ̀ látẹ̀yìnwá.
Yes, ma.
Èmi èmi ẹni sùúrù èmi, ok, ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀ mà.
Mọ́mí, ṣé mo lè sọ̀rọ̀? Ṣé mo lè sọ̀rọ̀ mẹ́ẹ̀? Bàbá mọ chairman as chairman. Bàbá ò mọ chairman as Ọ̀túnba.
Ok, ṣé mo lè sọ̀rọ̀ sí yẹn?
So nígbà tí chairman ẹ ṣe sùúrù mà, ẹ jẹ́ kí n land bẹ́ẹ̀ yẹn mà, ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ jẹ́ kí n land.
Ṣé mo lè sọ̀rọ̀ sí yẹn?
Nígbà tí chairman ń pè, ó sọ pé òun ni òun Ọ̀túnba. Tí mi ò bá ṣe mistake láàrin yẹn, because mi ò sí ń bẹ̀.
Ok, ẹ jẹ́ kí n wá sọ fún yín. Ṣe rí bàbá, ó sọ aago chairman lórí fóònù ẹ̀.
Ẹ jẹ́ má bínú, ẹ jẹ́ má bínú o. Gbogbo yín.
Hold on, hold on, bàbá ní aago chairman.
Somebody No. Ọ̀túnba tí gbogbo wa mọ̀ is an anti-justice from the start.
No, it's not the same Otunba.
Okay.
That is not the same Otunba. That is not the Otunba is not the same Otunba. It is a different Otunba. The Otunba anti-justice was on my platform today. Ìyẹn dẹ̀ ní èdè lẹ́nu. It's not the same Otunba. And let me tell you, Psalm 109. Bàbá ní aago chairman nínú fóònù ẹ̀ tó store. Múyìwá ní aago chairman nínú fóònù ẹ̀ tó store. Guresi ní aago chairman nínú fóònù ẹ̀ because chairman was part of the dissolved committee tó ń dissolve. Chairman àti bàbá dẹ̀ ti communicate tẹ́lẹ̀. Èmi níwájú Ọlọ́run ọba Èdùmàrè tí a kì í pè jẹ́rìí irọ́. Èmi, chairman, country queen àtijọ́ pé bàbá rí about a month ago. So ẹni sùúrù, ẹ hold on, ẹ jẹ́ sáré land.
Yes ma, ṣé mo lè bi yín léèrè question sí ẹ? Mo ń bọ̀. Okay, mo ti hold on. Mo ti hold on.
Tí mo wà bí mo ṣe wà ń sìn, mo ti change orúkọ lẹ́ẹ̀mẹrin. Tí n bá pe bàbá, kò lè lóhùn ò mọ̀ mí torí wípé orúkọ change orúkọ. So ohun lẹ́yìn ṣe wà yìí lórí Justice for Mohbad, ìjọba ti gbọ́ ohùn mi, ẹ máa mọ̀ pé ah, lady yẹn ló ń sọ̀rọ̀ yẹn, even though ẹ̀ tí rí mi rí àdẹ̀ tí sọ̀rọ̀ one on one. So please, you can unmute and talk. Yes.
All right.
Ẹ ní sùúrù náà, ẹ ní sùúrù.
Now, the question now is, tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ṣe lọ, bọ́n ṣe lọ Àbújá.
Ṣé crime ṣé crime ṣé ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
Yeah.
Sábò, ẹjọ, ṣé crime wà? Ṣé crime kan wà fún Àyàyínká pé kó má lọ rí bàbá? Mo ti béèrè question yẹn, kò sẹ́ni.
Kò sẹ́ni tó sọ, kò sẹ́ni tó ń bá yín, kò sẹ́ni tó sọ yẹn fún yín bíbá pé crime wà láti bàbá.
Ní sùúrù, ẹ má wulẹ̀ wọ́rí àfi ṣe tìjà judgement àfi ṣe akọ̀ engage.
Ṣé ti gbọ́? Please,
Ẹ jẹ́ ká tú kínní, ká tú iṣu dé sàlẹ̀ kò ẹ̀yẹ orí ìpàdé.
please. Now, nígbà tí Àyàmínká àti bàbá yẹn tán dẹ̀ ti sọ sí tán ti lọ síbẹ̀ yẹn, kí ni reason video call tó jẹ́ pé nígbà tí ẹ wà on live on air lẹ mọ̀ ń pẹ́ fẹ́ pè wọ́n, lẹ mọ̀ ń pẹ́ fẹ́ mọ̀ pé wọ́n wà ní ibì kan, wọ́n ń jẹja, wọ́n mu ọtí, they are doing this, they are doing that.
Ok, ẹ ní sùúrù, ẹ tún ní sùúrù, mi sọ̀rọ̀ dé yẹn. Ẹ tún ní sùúrù ń bẹ̀ yẹn nítorí pé àbòsí, Ọlọ́run ò sí lẹ́yìn alábòsí. First off, èmi kọ́ ni mo pè wọ́n.
Exactly, ma.
Ṣètìlí bẹ́ẹ̀ yẹn ń sìn pé you have a misinformation. Èmi kọ́ ni mo pè wọ́n.
No, èmi ò revise yín pé ẹ̀yin lẹ pè wọ́n. Ẹni tó pè wọ́n, why is it tó jẹ́ pé on air tí everybody, tí etí àti gbogbo àwọn anti-justice wà wí ẹ̀ nǹkan tó ṣẹlẹ̀?
Ẹni tó pè láti Nàìjíríà, ẹni sùúrù, ọ̀rọ̀ tẹ́ ń sọ ń sìn, kí èèyàn má bàa jẹ̀bi, kí èèyàn má bàa dẹ̀ gbẹ̀ṣẹ̀ lórí ọ̀rọ̀ ọlọ́rọ̀, kí èèyàn má bàa dẹ̀ jẹ̀bi láti ayé dé ọ̀run. I was on air, èmi kọ́ ni mo pè wọ́n. Àwọn tó dẹ̀ pè mí, wọn ò mọ̀ wípé mo wà on air. Wọn ò mọ̀. Àgbà wọn ò ṣáà lájẹ̀ẹ́. Ẹ jẹ́ ká gbà pé òkè ìgbà tó dẹ̀ pè mí tí mo wà on air, bóyá ó yẹ kí n mute, mi ò dẹ̀ mute. Okay, let's assume pé I was at fault. But kí nìyẹn ní ṣe pẹ̀lú Àyàmí Yínká and kí nìyẹn ní ṣe pẹ̀lú dragging the chairman?
Nǹkan tó ní ṣe pẹ̀lú Àyàmínká tí Àyàmínká fi ní problem a little bit nínú case yẹn ni wípé, no, ẹ ṣe sùúrù, ẹ hold on.
Orí ọ̀dọ̀ Àyàmí Yínká lẹ ti bẹ̀rẹ̀. Yeah.
Ọ̀rọ̀ ló fa ọ̀rọ̀ Àyàmínká. Èmi ò wá síbí báyìí nítorí Àyàmínká because mi ò fi bẹ́ẹ̀ ní strength láti máa drag èèyàn. Èmi ò ń drag èèyàn.
Everybody, please.
Now, nǹkan tí Àyàmínká sọ tí èmi rí tí ò dáa, òun ni pé Àyàmínká wá sí live on air láti sọ wípé bàbá ṣe two some.
Ok, ẹ dúró, ẹ ní sùúrù ń bẹ̀ yẹn.
So ẹ mo ń gbọ́,
Ẹ ní sùúrù, ẹ jẹ́ ká máa ṣe lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ jẹ́ ká máa ẹ rí pé bá ṣe máa ń ṣe kò àjà rárá, à ń yànnà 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 àríyá náà ṣe ń pè Yorùbá yẹn.
mo ń gbọ́.
Now, I was on that live myself because wọ́n share ẹ̀ pẹ̀lú mi. Number one, nǹkan tí host yẹn ṣe ò dáa. Number one, because host yẹn allow Gurexi láti sọ̀rọ̀ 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 for a very long time. Lórí ibẹ̀ yẹn ló ti sọ pé, ẹ má bínú o, mo lè pay ẹ̀ fún yín, mo ní o, torí wọ́n jù sí mi o. Ipe no, orí yẹn kọ́ ló ti sọ, orí yẹn kọ́ ló ti sọ, forget that. But ó sọ lórí ibẹ̀ yẹn náà, clip tí mo ní kì í ṣe orí ibẹ̀ yẹn ló ti sọ yẹn. Ipe ó mu four bottles of Origin, four bottles of Origin. Ó sọ oríṣiríṣiríṣi, Gurexi, ó sọ oríṣiríṣiríṣiríṣiríṣi nǹkan. Wọ́n gbà ẹni sùúrù, Perkins ṣáà ní sùúrù.
Àgbà tó dá ní Gurexi bẹ́ẹ̀ ṣé àgbà
Ó sọ Gurexi parọ́ oríṣiríṣiríṣi bí òun ò ṣe mọ̀ wípé chairman ló ń bọ̀. Ẹ bí chairman ṣe change orúkọ from Ọ̀túnba, change orúkọ sí chairman, change orúkọ sí aṣíwájú. Meanwhile, Gurexi náà ti change orúkọ o. Ó ti change orúkọ from Gurexi, public Gurexi, bully Gurexi. Ó dẹ̀ tún ní fake account toró níjọ́ kan tó lọ sí fake account nígbà tó lọ ń ṣe ceremony fún èmi Aries yìí tí ó wá ń sọ sọ́dẹ̀ ìgbà tó dẹ̀ sọ̀rọ̀, agbègbè ọmọ ìpè Gurexi ni, even though fake account ló lò, ṣùgbọ́n kò èèyàn lè change fake voice. Mo ní clip ẹ̀ níbí báyìí. Gurexi parọ́ oríṣiríṣiríṣiríṣi. Ó dẹ̀ sọ wípé Àyàmínká mu four bottles of Origin. Ó dẹ̀ sọ̀rọ̀ for a long time, ó narrate gbogbo nǹkan tó ṣẹlẹ̀, ó parọ́ irọ́ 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 irọ́. Agbọ́n máa já irọ́ ẹ̀ ní ìsìn fún yín. Ìgbà tó wá pé Yínká, Yínká wá fẹ́ bẹ̀rẹ̀ sí í sọ títí ẹ̀. Yínká ò sọ wípé bàbá ń ṣe nǹkan. I'm not gonna repeat it. Yínká did not say so. Yínká sọ wípé, ẹjọ́ mà, ẹ jẹ́ n sọ̀rọ̀.
Ah, Yínká ò sọ pé kí ni ẹ?
Ẹjọ́ mà, ẹ jẹ́ n sọ̀rọ̀. Okay? Yínká sọ wípé Gurexi ó ń bá bàbá wí ipe jọ gbẹnu sọ̀rọ̀ jàre, ìwọ tó máa ń ṣe báyìí báyìí.
Tá a bá fẹ́ quote èèyàn, you cannot quote out of context. You have to quote people in contention.
Lady Aries, Lady Aries, Lady Aries, you are correct. You are correct.
You have to quote people torí àbòsí ẹni tó jẹ́ pé inú iná ìparun ló máa lọ, ló máa quote pé Yínká sọ pé bàbá ń ṣe báyìí. Yínká kọ́ ló sọ.
Yes, ma. Ma, ma, ẹ ṣe sùúrù.
Yínká ní wípé Gùrẹ́sì ń bá bàbá wí, ó ń sọ ẹjọ́ mà ẹjẹ́ ẹjẹ́ land.
Yínká ló sọ ní ẹjọ́ Dí Naija lórí Dí Naija lánàá, Yínká sọ with her mouth kí wọ́n tó disconnect ẹ̀ kúrò lórí live show. Yínká sọ, wọ́n dẹ̀ wọ́n ẹ̀ lánàá pé tí ọ̀rọ̀ yẹn bá fi lè fling out, as in tó jẹ́ pé àwọn anti-justice tí wọ́n bẹ̀rẹ̀ sí ní gbé ọ̀rọ̀ yẹn káàkiri, Yínká máa ní problem pẹ̀lú àwọn justice fighter, and it was true. Yínká ló sọ bẹ́ẹ̀ lánàá. Yes ma, I was there.
Pekis, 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 gbogbo ọ̀rọ̀ tí mo Supreme Ayọ̀ yìí sọ, gbogbo woman yìí, I'm sorry to say it, wọ́n kàn wọ́n fún ẹni bàbá rọ sílẹ̀ ni.
Yínká said so. Excuse me, ma.
They are the same, they are the same, all of them. Mi mọ́ wà tó jẹ́ kó wá síbí gbogbo àlọ́ platform, mo kọjá níbi platform ìgbà tó sọ gbogbo ọ́fíìsì tó sọ lánàá àti they are the same. Adult woman dẹ̀ ni woman yìí. Ẹ̀yin náà lọ́mọ náà, ẹ lọ́mọ, kò dáa.
But Kúnlé, Bọ̀dá Kúnlé, ẹ jẹ́ kó sọ̀rọ̀ kan o.
Èdè mọ̀ ni pé
Nǹkan tí mi fẹ́ kí àwọn èèyàn gbọ́ lọ́wọ́ public tó fẹ́ kọ́ mọ̀ online ni wípé Yorùbá mi four bottles tó mú five bottles.
Yínká ní Gùrẹ́sì sọ wípé
Ma, please ma, I beg you, little, I beg you, woman of God, please ma. If anything happen there, if the lady drink four bottles, and you, a married man that has wife at home, that has children, do you understand me?
Pekis, Pekis, bá di ọ̀la, jọ́ torí Ọlọ́run, time ló máa sísò lọ́la.
Eh?
Mo máa jẹ́ kí gbogbo wọn yìí kó nípò wá. Mo máa gbé Olúgbò wá sórí péjì lọ́la. Mo máa gbé Olúgbò wá síbí.
Guys, please help me like.
Màá wá tan kámẹ́rà mi, màá dẹ̀ fi gbogbo wọn báyìí.
And thank you for the person that have already liked.
Màá wá sọ pé kí wọ́n máa ṣe pé ètò àpò tọ́ Olúgbò.
God bless you. I appreciate.
Mo máa gbé abí lọ́la o. Mo fẹ́ kó wà ní time tó máa wá sí program yẹn lọ́la. Jẹ́ kí n mọ̀ kó máa dẹ̀ wọlé, máa dẹ̀ gbé Olúgbò, máa tán kámẹ́rà, máa open kámẹ́rà, máa dẹ̀ gbé jáde báyìí. Ẹ̀tọ́ bá sùọ̀ fún yín pé òótọ́ o, nǹkan tó ń ṣe o, òun ò wà á ti jọ́sìn bàbá kó wá ṣépè kó fọmọ ẹ̀ pé wọ́n ti pa Mohbad kan pa ọmọ òun bẹ́ẹ̀. Mo máa gbé Olúgbò wọ́n rí live lọ́la.
Guys, please help me hit the like button.
Mo ti máa wò ti pẹ́, mo kàn máa wò pé mi ìfẹ́ sí kàfáwò yẹn ni. Gbogbo àbí tí bá lọ báwọn táwọn yẹn bá ń ṣépè, ó yẹ kí n tan Olúgbò sílẹ̀, kí n gbé kámẹ́rà sẹ́gbẹ̀ẹ́.
Kúnlé, gbogbo ọ̀rọ̀ tó sọ pẹ̀lú wo àti Olúgbòhùn gbé wá bíbá yìí lọ́la.
Mo máa gbé Olúgbò wọbí lọ́la. Kí ni sọ?
Àmì lórúkọ Jésù, gbogbo ẹnikẹ́ni tó bá ń ṣe àbòsí, gbé Olúgbòhùn ẹ wá lọ́la.
Ṣé ẹ rí ẹ?
Kó gbé wá lọ́la.
Ṣé ẹ Pekis, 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 mo ti sọ fún ẹ, mo ní oní nọ́mbà àyà mi ká lọ́wọ́, ẹ jọ ṣe protest ni, o understand?
Gbogbo ẹnikẹ́ni tó bá ń ṣe àbòsí, Perkins, share it with me tomorrow. Perkins, share it with me tomorrow.
Ẹ ní sùúrù de ẹ Lady Aries, mi ò kí máa like kí àwọn èèyàn.
Jẹ́ kí Gùrẹ́sì àti Àyàmí bí lọ́la.
Pekis, ní sùúrù, ní sùúrù, ní sùúrù, eléyìí tí ẹ ní sùúrù, eléyìí tí wọ́n ní pé àyàmíká, ẹ ní sùúrù, Lady Aries, Lady Aries, please calm down, calm down, please.
Yes, Perkins, ó mọ̀ mí dáadáa. Mọ̀ mí. Náà fẹ́ lẹ́yìn ká wà bẹ́ẹ̀ ni. Bàbá mo ń gbọ́.
Eléyìí tí wọ́n ní pé àyàmíká sọ yẹn, àyàmíká mi ò mọ̀ rí, o understand? Yorùbá ni àyàmíká, I am Delta, Delta ni mí, o understand? Mi ò mọ àyàmíká from nowhere, but mo máa yẹ kí àwọn èèyàn gún òkè wọ́n máa sọ rubbish, o understand mi bẹ́ẹ̀? Ṣé o rí woman yẹn? Ok, ṣé Ọlọ́run ṣe pé o lọ sọ́dọ̀ àyàmíká ní Àbújá, ó rí ọkọ ẹ̀? Ṣé ò rí ọkọ ẹ̀? Èèyàn tó lọ́kọ lé, tí Gòrẹ́sì náà sọ pé ó mu four bottle, tí ọkọ ẹ̀ náà bá gbọ́kọ́,
Ọ̀tẹ̀ náà ọ̀tẹ̀ ní wọ́n
instead kẹ́ máa fa Gòrẹ́sì, instead kẹ́ máa fa Gòrẹ́sì, ẹ̀ fa Gòrẹ́sì, wọ́n rí nọ́mbà ìyá Mohbad, ìyá Mohbad, wọ́n rí lórí fóònù ẹ̀.
Ẹ Gùrẹ́sì tí òun àti Gùrẹ́sì ń sọ̀rọ̀.
King White, King White, King White, wọ́n rí lórí fóònù ẹ̀. Ṣé ẹ̀ fọ́ ni? Ẹ wo, mi ò máa bẹ̀rù, mi ò bẹ̀rù anybody o.
No, wọ́n wá bí Olúgbòhùn wá sí ìgbà lọ́la.
Mi ò bẹ̀rù anybody, mi ò bẹ̀rù anybody.
Ó wá kámẹ́rà.
Èèyàn kọ́ gbé anything wá, kọ́ gbé anything wá, a máa lọ ayé lára náà, a máa lọ ayé lára.
Ẹni tí sáwìsì kówó tó náà kó wá lọ́la. Ẹyẹ ṣí ẹ̀jẹ̀ Olúgbòhùn wá.
Kí ni gbogbo òṣì yìí gan? Kí ni gbogbo òṣì yìí gan náà?
Kí ló bá ẹ̀ ní drag Àyàmíká, you will not drag her. Ó
Instead kẹ́
ọ̀tẹ̀
sọ wípé
drag Gòrẹ́sì,
nípa mọ̀ pé ẹ tó bá
Gùrẹ́sì sọ
Gòrẹ́sì tó
fọwọ́ ọmọ yìí
wípé
fẹ́
bẹ́ẹ̀ náà ló ṣe máa fọwọ́ gbé ọmọ sùn.
àmì Jésù.
Gòrẹ́sì tó fẹ́ tó ń bully bàbá, Gòrẹ́sì tó ń bully bàbá.
Gùrẹ́sì ló bá gbogbo ẹ̀jẹ̀ ló ń dàrú. Gùrẹ́sì ló wọ̀ mọ́ chairman.
Ẹ má fọ́ náà, ẹ má fọ́. Tẹ Jọ́mọ ayé tó tẹ bá jọ́mọ ayé ló yẹ, ó yẹ kẹ́ ẹ sọjí. Obìnrin tó bá jẹ́ nínú ayé gan, ó yẹ kó sọjí fúnra rẹ̀.
Judgment, ẹ lọ jókòó.
Tó bù ní bàbá.
Ẹ lọ jókòó, Gùrẹ́sì lẹ fẹ́ lé kúrò bẹ́ẹ̀.
Ẹgbẹ́ni sọ̀rọ̀ èwo ni èwo ni
Ẹ fẹ́ sọ̀tì láti tó wà.
Ìlànà lélẹ̀ ẹgbẹ́ lè kúrò
Ẹ rí báyìí, ẹ rí báyìí. Ẹ wo, mi ò ní pé ká ẹ lọ́gbọ̀n lẹ́sìn, mi ò ní pé ká ẹ ṣe nǹkan kan.
Má jẹ́ni tó sọ̀rọ̀ yẹn bọ́lẹ̀ o.
Ẹ jẹ́ kí n sọ nǹkan fún yín, Perkins,
Calm, calm.
màá send ẹ ní screenshots, phone number screenshot.
Phone number screenshot wo wọ́n pè yín? Ṣé ẹ̀yin ò ní ọpọlọ láti sọ pé ẹ wà ní kíní kẹ́ gbé sí mute, kẹ́ mute show?
Màá send gbogbo ẹ̀ sí ẹ. Wàá fi ṣe
Kí náà gbogbo kan tẹ fẹ́ send ló wà lọ́wọ́ mi, màmá. Mo mọ gbogbo ẹ̀ ló wà lọ́wọ́ mi.
Wàá fi ṣe background ẹ. Wàá fi ṣe background ẹ lọ́la. Toró lòun ò mọ ṣíà. Gùrẹ́sì ò mọ ṣíàmà rí. Ó lọ bẹ àwọn brothers àti sisters ẹ̀ kọ́ wá jẹun sí màá yẹn lọ́rùn.
No, I
Kò dẹ̀ mọ́ rí.
It is this. I control myself. I have to respect myself. Whenever I come to people's platform. So I can say that gbogbo nǹkan tí mo sọ ní báyìí kò ń ṣe pé mo fẹ́ ká máa jà. We should find a way out. Mo jẹ́ sọ kíní fún yín. I'm telling you this. We have enough viewers again. I'll still say it now. Gurexi. I was the one that gave Gurexi chance. The chance he got, that he got close to Mohbad father. I was the one that did it. If I have not, if African television was not cancelled, the foundation was not cancelled, and if you, because people have even been begging for African television and anybody has been changing, but he was the one that keep telling me that Perkins keep dragging this one because he has his own agenda. Ẹgbẹ́ ìjọba lóòkì ní ìlú ṣèkọ lọ. Eh? Because he has his own agenda. Because he has, yes, because okay. Eh? The iOS. Let me see. That will drag me. Àmọ́ mi, bàtà ni mo gbé jẹ yìí. Ẹni tó bá drag mi, ìyà tó ń jẹ bàtà ni kò jẹ yìí. Tí bá mú ọ̀rọ̀ ẹ̀sẹ̀ ẹnu, àwọn ọmọ ẹ̀ lọ́ máa bá mọ́ra lé. Tí bá mú ọ̀rọ̀ ẹnu ẹ̀sẹ̀ ẹnu, ẹ́ àwọn ọmọ ẹ̀ ló máa bá mọ́ra lé. Nítorí mo sún sẹ́yìn tó fún wọn, wọ́n ṣe ogun nǹkan tó fẹ́ ṣe. Wọ́n bá bàbá ẹ̀ débi tó ga. Yes, wọ́n bá bàbá ẹ̀ débi tó ga, ibi tó ga lọ bàdé. Àwọn ò bá wọn máa bá yé bàbá ẹ̀ jẹ ni, àmọ́ wọ́n bá bàbá ẹ̀ débi tó ga. Ee, Blessing, gbogbo ilẹ̀ lè ṣe conference, gbogbo ilẹ̀ lè ṣe conference, gbogbo ilẹ̀ lè ṣe kíní, gbogbo ẹ̀ tẹ́ ẹ̀ lọ sábùjá tẹ́ ẹ̀ jáde, gbogbo ilẹ̀ gbúdọ̀ dé kù, ilẹ̀ gbúdọ̀ dé Ìkẹjà fún protest. Come outside and let everybody ṣe bá Mr. Muyiwa náà ṣe protest ní USA, wọ́n ṣe kíní ní kíní, ẹ̀yin náà jáde tán. Gbogbo owó tó máa ti yọ lẹ ti yọ lẹ ní tẹ́ máa ti rí tẹ́ máa gà ẹ wà pẹ̀lú bàbá ẹ̀kọ́ sẹ́ńdọ̀ ó sí ibẹ̀ ní gbogbo yẹn máa ń wá kiri. Ayé yín ti bàjẹ́.
God bless you.
Owó, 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 ó ti jàrábà èyí tí ẹ̀ fọwọ́ ń ṣe 100 kẹfì ṣiṣẹ́ 100,000 tẹ́lẹ̀. Ẹ mo wá rí ibi tẹ́tí rí àwọn tó ń ṣàánú nítorí pé ẹ̀ ń jà fún ẹ̀tọ́, kò ń ṣe ẹ̀tọ́ aráàlú gan, nítorí nǹkan tó bá ti ṣẹlẹ̀ pé a rí justice yìí, gbogbo nǹkan tẹ́yìn rò pé ó ṣe kékeré ṣì ni. You are still going to go far because let me tell you people, hey, Black Boot, you not tell me that me èmi gbọ́dọ̀ fẹ́ sọ nítorí pé gbogbo wọn, hey, Young Daddy ni yọ kò lè sọ fún mi ibi tó ń wà tẹ́lẹ̀. First ló jẹ́ pé mo tẹ̀ sẹ́yìn lọ lójú 3 months ago wọ́n.
Torí àjọ wà coroner inquest ni. Gbogbo àwọn tó ń dúró sí ibẹ̀ tó ń ṣe gbẹlẹgbẹlẹgbẹlẹgbẹlẹ yìí, àjọ lọ coroner inquest níjọ́ tí Gùrẹ́sì ń pè ẹ́. Ṣé wọ́n dá Gùrẹ́sì mọ̀ ni? Ṣèbí mo sọ pé kò má tí lọ bá níjọ́ tó nígbà tó fi ń pè ní coroner inquest níjọ́ yẹn. Ní sùúrù, Perkins, ní sùúrù. Ṣèbí mi ìgbà tí ó tó introduce ara ẹ̀ sí ẹ pé Gùrẹ́sì, tó bá sọ pé wọ́n ló mú Gùrẹ́sì lọ bá bàbá, I don't dispute that one. Mi ì lè dispute ẹ̀ torí mo mọ̀ pé ẹ̀yin àti ẹ̀ ti jọ sọ̀rọ̀.
Opportunity to hide some something It's not fair.
Can't hear you. Perkins, we can't hear you.
People of these people
God bless you. God bless you, you all.
They use all their
Why that they hide this something?
Náà òun kò
Kí ni wọ́n hide nínú ọ̀rọ̀ yìí? Nǹkan tó hide ní kán jẹ́ ká mọ̀.
Why are you hiding? Eh?
Nǹkan tó hide ní kán jẹ́ ká mọ̀.
No, it's not fair. It's not fair. Although everybody know that Guresi ní tiẹ̀ lọ́wọ́. Ní kẹ́ni pẹ̀lú kọ́ ló ṣe orísun jù Guresi wọ́n ní gbadé tí mo pé ọ̀bá yìí ò dá. Why are you hiding it? Why you ṣe expose láti gbà yẹn? Eric máa expose yẹ.
Expose ẹ̀. Ẹ bá dé bíbá yín sí, wọn ò jẹ́ kẹ́ gbé lọ́ọ̀yà wọlé. Ẹ wá sọ pé bàbá hide kan, bàbá hide kan. Kí lẹ̀ ń gba lọ́ọ̀yà fún?
Pé tani ò jẹ́ ń gbé lọ́ọ̀yà wọlé? Tí lọ́ọ̀yà tó bá tún dé inquest ní
First lady, first lady, first lady, first lady, first lady.
Mo ń dá yín lóhùn. Mo ń dá yín lóhùn judgement. Victoria, orí ẹ ni ò pé o.
Ẹ má ṣe lé lórí platform yìí,
Ẹ̀kọ́ tiẹ̀ ní pé ò bímọ gan bá ṣe gbọ́.
Ó ti tó.
You see, if Mommy Supreme, ẹ nídìí láti máa lọ sí gbogbo ọ̀nà ọbẹ̀ yẹn náà. Ah, kí ló le tó tó yẹn? Kí ló kọ́ bọ̀ agbọ́pọ̀ bímọ? Kí ló gbé yẹn wá sínsìn?
All this kind of speech is not okay. Gbogbo speech báyìí kò sí pé èèyàn kò bímọ rí. Ta lẹ fẹ́ máa fi ọmọ dùn?
Ẹ já wọn bọ́lẹ̀.
Nǹkan tó ṣẹlẹ̀ ni tí ẹni tó bá dùn mọ́
Ẹni ṣe ẹ jẹ́ kí n sọ nǹkan, ẹ jẹ́ kí n sọ nǹkan. Ṣe rí lórí ọ̀rọ̀ yìí, gbogbo àwọn aláìmọ́, aláìṣòtítọ́ tí wọ́n fi ara pamọ́, tí wọ́n ń pera wọn léèyàn, òkó máa bá gbogbo wọn pátápátá.
Àmín.
Àṣẹ.
Àmín.
Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀, mi ò tí ì fi nǹkan kan sí ẹnu láti àná. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń fara pamọ́ jẹ bàbá yẹn níyà, oko àgbànú ayérayé máa wọnú ilé yín lọ lórúkọ Jésù Kristi. Gbogbo ẹ̀yin tẹ́ ní ọkàn bàbá yẹn ò ní balẹ̀, tẹ́ ń fi ara pamọ́, tẹ́ ń tà síta, èmi ò mọ bí iyọ̀ ẹni tó fẹ́ jẹ́. Mo lo àṣẹ tí Ọlọ́run fún mi gẹ́gẹ́ bí abiamọ, mo gbá àyà mi gẹ́gẹ́ bí abiamọ. Gbogbo ẹ̀yin tẹ́ yí bàbá yẹn po, tẹ́ ẹ fẹ́ kó fọkàn balẹ̀, tó sọ ọmọ nù, tẹ́ tún fẹ́ kẹ́mi ẹ̀ bọ́ sí i, tí wọ́n ń lò yín, tẹ́ ń gbowó àbẹ̀tẹ́lẹ̀, tẹ́ ẹ fẹ́ fa bàbá yẹn lékú lọ́wọ́, ikú òjijì máa fa gbogbo yín tu lórílẹ̀ àlàyé.
Àwọn olórí burúkú ẹ̀dá, àmì.
Ẹ ò tún ní jẹ́yàn nínú ayé.
Àṣẹ, àṣẹ, àṣẹ.
Tẹ́ ẹ bá ti jẹ́yàn rí, tí wọ́n ti mọ̀ yín ní èèyàn ńlá, ẹ máa padà lọ síbẹ̀ lọ tọrọ jẹ, ẹ máa padà di yẹ̀pẹ̀ lórúkọ Jésù.
Àmín, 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 àmín. Àṣẹ wà. Àṣẹ, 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 àṣẹ.
Kí ló dé ganan? Wọ́n fi ṣe yín ni.
Alẹ́ ọ̀rọ̀ mọ́.
Àwọn èèyàn wà so Wọ́n wà so àti gba change kéékèèké, change kéékèèké, ẹ̀rẹ̀ fún ṣe nǹkan tí ò yẹ kẹ́ máa ṣe.
Alẹ́ ọ̀rọ̀ mọ́ o.
I don't need to take it easy. Don't tell me to take it easy. Gbogbo ẹnikẹ́ni tó fara pamọ́, tó ń farasin, tó pèrè ẹ̀ ní justice, tó lóun wá justice for Mohbad, ṣùgbọ́n tó ń ṣiṣẹ́ fún àwọn ará yòókù, tó jẹ́ pé orúkọ ọ̀tọ̀ ló ń gbé wọlé síbẹ̀.
Ogun lákàyọ̀ ṣùmọ́lẹ̀.
Ẹ ṣáà fẹ́ kí bàbá yìí, ẹ jọ̀ọ́, ẹ má ti lo oògùn, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ẹ dákun, ẹ má bínú. Tó jẹ́ pé ẹ ṣáà fẹ́ kí bàbá yìí nísinmi, bàbá yìí ò fún yín ní access tẹ need, ẹ rí access yẹn gbà, ẹ wá believe ń pé gbogbo ọ̀nà tẹ́ ẹ bá mọ̀ pátá lẹ máa fi mú bàbá yẹn wálẹ̀. Lórúkọ Jésù, ibi èyí tó kù nínú oṣù yìí ló máa wọlé tọ̀ gbogbo ẹnì kọ̀ọ̀kan yín lọ.
Àmín Jésù.
Gbogbo ẹ̀yin tẹ́ ń fi ọwọ́ tó jẹ́ wípé èèyàn ní yín, wọ́n máa pè yín léèyàn ní àárín justice for Mohbad, ṣùgbọ́n ikú ni yín. Nítorí pé ẹ jẹ́ ikú yẹn, ikú òjijì máa fà yín tu.
Àmín Jésù. Àmín, àmín.
Bó dẹ̀ ṣe máa rí nìyẹn, àṣẹ dẹ̀ ti gùn.
Àmín, àmín, àṣẹ.
It is well. Ẹ jẹ́ kí n fún ẹ̀yin èèyàn láàyè kẹ́ sọ̀rọ̀. Mi ò against Ayamiyinka, like I said earlier.
Wọ́n ti Wọ́n ti rẹ̀ mọ́ kí mọ́mì Perkins Makanaki ló sọ̀rọ̀. Wọ́n ti fẹ́ kẹ́ understand bẹ́ẹ̀ ni pé ẹ kò bá wà wí ẹ̀ pé yá ẹ kò bá wà wí ẹ̀ pé Guresi ṣe nǹkan tí ò normal, but wọ́n gbọ́dọ̀ kọ́ṣù ẹ̀ because Guresi gangan ó ti ń gbàgbọ́dọ̀. I'm sorry to say, why tí Adéníkẹ́
You are not sorry to say, bro. You are not sorry to say. Wọ́n gbàbọ̀dé ni.
Why tí Adéníkẹ́ sọ pé òun set Guresi ó gba one something thousand naira.
Makanaki, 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 má bínú. Tẹ́ ẹ bá légò rẹ̀ sí, tí wọ́n bá légò rẹ̀ sí, I swear to Almighty God, mo lè fi ìgbésí ayé mi búra sí. Ṣe rí justice yìí, ẹ ṣe rí justice yìí, a lè má rí. Mo lè fi life mi búra sí. I swear to Almighty God. Mi ò tí sọ̀rọ̀ bí eléyìí o, mi ò dẹ̀ tí wá sókè bí eléyìí.
Just imagine.
Pé mo máa study èèyàn, mo máa study èèyàn dáadáa.
Ẹ̀gbọ́n mọ́ wọn sáà ní, just imagine báwo ṣe máa mú fóònù bàbá ń bá ìyàwó ẹ̀ jà, ó dẹ̀ bàbá nínú bàbá ìyàwó ẹ̀ lọ́wọ́, báwo ṣe máa mú fóònù ẹ̀ pé woman yẹn máa gbé fóònù fún bàbá? Just imagine. Ẹ́
Makanaki, to the extent, Makanaki, ẹ má bínú, to the extent, to the extent, ẹ má bínú, Makanaki.
Kò dánú.
Wọ́n ní nọ́mbà King White, nọ́mbà King White wà lórí fóònù ẹ̀.
Gbàgbé náà mistake rẹ̀ wọ́n ní kí White ń pè léraléra, ó ń pè léraléra níbẹ̀ yẹn ní sport yẹn.
Nọ́mbà King White. Ẹ ṣe mọ̀ pé nǹkan tó bá ti sọ náà ni wọ́n ní nọ́mbà King White lọ. Ẹ̀yin náà dẹ̀ ní pé wọ́n pè léraléra, King White ń pè léraléra. Nọ́mbà King White tún wà lórí fóònù ẹ̀. Tẹ́ ẹ̀ bá lé bọ̀bọ̀ yìí, tẹ́ ẹ̀ bá lé bọ̀bọ̀ yìí lẹ́yìn bàbá, ẹ já gbàgbé. Àmọ́ nǹkan tó ti ṣe fún bàbá lẹ́yìn o tá a rí.
Bàbá gbọ́ngàn ó dà pé àwọn èèyàn sọ̀rọ̀ kankan kí bàbá fọ́ọ̀sà jáde, ó dà pé wọ́n ti ṣe nǹkan fún bàbá tí bàbá ti ṣe nǹkan tí ò dáa, ọwọ́ fi kí ni ẹ̀wù bàbá mọ́lẹ̀, bàbá ò lè jáde kó sọ̀rọ̀.
Ẹ bàbá, ẹ wo, bàbá ò lè bàbá ò lè voice out. Bàbá ò lè voice out, bàbá ò lè voice out bí kì í ṣe pé bóyá bàbá náà ti ní skeleton, mi ò mọ̀.
These people jáde ní dá ẹ̀ káwọn people yìí, ó káwọn èèyàn jáde pé these people are very ẹ̀ pẹ̀lú bàbá mọ́. Ó protect máa yẹn, ó protect ẹ̀, wàá bọ́ sórí platform, a máa sọ bla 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 jẹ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 .
Sorry, Perkins, I need to go, please. Okay, take care. I need to go. So that ẹ lè gbẹ́ lómi sókè.
Perkins, jẹ́ kí n tún sọ̀rọ̀ kankan fún ẹ. Wọ́n tún pe ọkọ̀ àyà mi ká lóru àná, bóyá òru àná. Wọ́n tún pe, wọ́n ní ẹ kí ló ẹ ṣé Múyìwá, bọ̀dá Múyìwá, ó tún pe ọkọ̀ àyà mi ká lánàá lánàá ni o, tó tún sọ fọkọ ẹ̀ pé kó wọ́n nu àyà mi ká kó má ṣe justice for Mohbad mọ́.
Ee, ta ló pè? Ta ló pè? Ta ló pè?
Ṣé Múyìwá náà pé?
Lúkà mú ìwà ló pé
Yes.
Ó yẹ dúró, ẹjọ́ gbogbo ìta ló
Tẹ́ni Ọmọlógo confirm ẹ̀. Tẹ́ni Ọmọlógo tẹ́ bá ó confirm ẹ̀.
pè. Wait, ẹjọ́ má bínú.
Ẹ wá ní pé justice wà, justice ibo?
Let me tell you something.
Àwọn wá justice for Mohbad, àwọn kan wà lẹ́yìn tó ń ba justice for Mohbad jẹ́.
kí Pẹ́kì sọ̀rọ̀, ẹ̀jẹ̀ kí Pẹ́kì sọ̀rọ̀, ẹ kí Pẹ́kì sọ̀rọ̀.
This is what I will say now. Mo ò ní sọ̀rọ̀ jù, mo ò ní gbèsè yẹn nìkan. But I will let you people remember something 5 months ago. 5, 4 months, 5 months ago. When our people that are doing the right thing, when they will start doing the wrong thing, which people number did they first have? If you are with us 4 months ago, 5 months ago, when they wanted to choose the when they wanted to enter the wrong way, which people number will they have?
Guys dey para.
Which people number will they first have? If you remember, the first people that first started useless thing on this justice is King White number they will first have. If any justice,
It's true with àwọn sẹ̀lá àǹkó àyíká, something like that, something tó ń pa àwọn èèyàn, that is true, that is true.
You can say, Morenikeji, I will not give you the chance to comment on my platform again. I see you are a fake profile. Olóyìn burúkú ni ẹ, Morenikeji 28. O ò lè ṣoríire.
Wàhálà.
Ogun ló máa pa ẹ́. Kí wọ́n ṣe nǹkan tí àyà mi ká ṣe.
Àwọn èèyàn Perkins, ẹ máa bọ́rọ̀ yín lọ jàre.
Nǹkan tí àyà mi ká ṣe nínú justice for Mohbad yìí, Gurexi ò lè ṣe, Múyìwá ò lè ṣe, Moses ò lè ṣe, Ṣíàmàgàn ò lè ṣe. Àwọn people yìí. Ee ṣẹlẹ̀ ibo ló ti mention orúkọ yín. Ẹ má wà bí wá dá wa lálẹ́ o. Nobody mention your name here. And don't come here to comment that you be using your comment to nobody mention your name here. Okay. So kẹ wà lórí ọwọ́ yín, kò sẹ́ni tó message yín, kò sẹ́ni tó dá ọkàn yín. Ṣẹ gbọ́. So this thing I'm talking that I want to say now, because I don't have time. Yes. Ògùn fẹ́ pa ẹ́ ni. Ògùn fẹ́ pa ìwọ tó pera ẹ ní user 68643 ot 2940. They mention Sele on this platform. Ó máa fọwọ́ gbọ́ ọmọ sí ni. Ẹ́ mo yẹ sọ́pọ̀ dá ọkọ̀ Sẹ̀lẹ̀ níbà ẹ̀, ó máa fọwọ́ gbọ́ ọmọ sí ni. Ògùn fẹ́ pa yín ni. Ẹ sì ẹ ṣèyàn gidi. I know you. Ẹ jẹ́ kí n fẹ́ yíyàn kéèyàn ṣe dáadáa. Eh? You don't like to see people. Àwọn obìnrin olórí burúkú kan náà, àwọn máa ṣàǹfààní. Mo wá rí gbogbo wọn náà lánàá lórí platform. Wọ́n sọ̀rọ̀ àyà mi kálá ìdá. Wọ́n sọ̀rọ̀ àyà mi kálá ìdá. Ẹ̀yin tẹ́ pé ayé ní PR, tẹ́ pé ayé management orí burúkú. Check yourself. Check yourself. Àwọn olórí burúkú máa ṣàǹfààní. Wọ́n wá sọ̀rọ̀ àyà mi ká lánàá, wọ́n sọ̀rọ̀ ẹ̀ láìda.
Ẹ̀yin ẹ sọ fún àwọn ọkùnrin tẹ́yìn gbójúlé kọ́kọ́ ṣe nǹkan táyà mi ká ṣe. Obìnrin bìnrin ó gbójú báyà, ó lè dòdìdí state kan. Aláìda èèyàn ni ẹ ní pé ẹ̀yin obìnrin yẹn náà lè wá jáde, wọ́n máa sọ̀rọ̀ obìnrin ẹgbẹ́ yẹn láì dáa. Ẹ lè ṣoríire, nǹkan gidi, nǹkan gidi ò lè dọ́dọ̀ yín. Ẹ nà ó sẹ́ńtà, ẹni tó sọ ó sẹ́ńtà yẹn, ó máa fọwọ́ gbọ́mọ sí ni. Tó bá délé báyìí, ó máa délé bòkú ọmọ ni. Ẹ nà ó sẹ́ńtà, ẹ ní ṣoríire. Ara ẹ̀yin tá máa láfẹ́ ṣe protest nìyẹn. Ẹ ara ẹ̀yin tá máa sọ pé a fẹ́ ṣe protest nìyẹn. Tẹ máa fẹ́ ní ba protest jẹ́ ní gbogbo platform. Tá bá ti wá ń ṣe protest lọ́wọ́, ẹ̀rọ wa máa wá sórí platform wa, ẹ̀rọ máa ṣe "Perkins, ah, thank you, Perkins, you are a good person, Perkins, Mohbad love you." Fake smile everywhere. I know you people. And why time yẹn ló máa tún wá sórí kínní, "Ah, Perkins, let me give you this, Perkins, let me give you that." Let me tell you something. If I have another nation on this thing, I will not be the way I am. But just because I have no agenda than to get this justice for this boy. No, that comment section. No, need the comment section. No, need the comment section. Yes. See, Taban, if we have like Ayamika in all states in Nigeria, my brother, if not for the people that did not let that girl in Delta did this protest, I will be there. You that you said that Ayamika ruin her effort, just because, don't call me Adura. I'm not Adura. My own name is Perkins. Okay? Ajike, I'm not Adura. Please. Má jẹ́ àwọn èpè fún ẹ. Kò má lè délé, kò má lọ délé bá nǹkan tí ò dá lé. And now, so what Ayamika did, if you have people like Ayamika, me, I'm in Lagos State now. Ayamika is in Abuja. We have one girl in Delta. Àwọn olórí burúkú olóṣèyàn náà lọ contact ọmọ ẹ, lọ kó sí ọmọ ẹ lọ́nà, lọ kó sí ọmọ ẹ nínú. Yes, I will say it and I will say it out. Ẹnà Múyìwá àgbà òṣì ni, àgbà tí ò tó lé. Ẹ ò kò lè níyàwó lé. Tó bá níyàwó lé, ó máa nà ìyàwó ẹ̀ ni. Ẹnà ó máa nà ìyàwó ẹ̀ ni. Gùrẹ́sì gan ó máa nà ìyàwó ẹ̀ bẹ́ẹ̀ máa fẹ́ kú ni. Ẹnà tó bá níyàwó lé, ilé wọn tiẹ̀ lè dá. Why do you want to spoil? Okay, yeah, you see the same thing they did to me. You see the same thing they did to me. They want to do it to Ayamika again. The same way they want to ruin me, the same way they want to ruin me on TikTok. Even they still ruin my relationship. Yes, they ruin me on TikTok. They still ruin my relationship just because they all know my girl, my wife. They all know her on TikTok. Started asking her out. Everything they are doing, they are sending it to me. They later ruin it. Now, Ayamika, àmọ̀kọ́ tẹ́ni mọ́lẹ́mọ́ ṣe fún yín, àmọ̀kọ́ tó rà ń gbà yín. Ẹ ti fẹ́ bà tiẹ̀ jẹ́ lórí TikTok. Ẹ tún ti fẹ́ bà ilé ẹ̀ jẹ́. Why do you want to spoil Múyìwá? Ṣé ètò fẹ́ gba justice rèé? Muyiwa, okay, all of you, let's reason with ourselves. Is that the same Muyiwa that want to help us and collect justice? That want to spoil that girl house? Ah, you people are female, oh. Eh? Ayamika is a strong lady. They can't tell me. I know her. You know, I have met with her. And now I have met with her. I know her. Muyiwa Gurexi. Gbogbo àwọn tó pa àwọn jọ ṣe management. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, who is the person helping Mohbad's father to rebuild TikTok money? It's time I join the money, the Baba money, the Baba TikTok money. Yes. Calling her husband to do what? To warn her. To warn her. Ayé yìí, Mr. Muyiwa ò lè dáa. No do protest. If they don't do am, if we don't do am, you go call people say make dem come arrest us. You go see say you go die. You go die for there. And now, You see, I left, you know where I just left of recent now. Me too, èmi náà ń to gbogbo ìwé yín lẹ̀ ni. Mo ń to gbogbo ìwé yín lẹ̀. Gbogbo ìwé yín ni mo ń tò lẹ̀. Ẹ̀ nà, ọ̀ ń tòwé yín láti Àbújá, ọ̀ tún tòwé yín l'Ékòó. Ẹ̀ ní ṣoríire. Ẹ̀ nà, èmi, me, I have time for you. Ẹ̀ nà, me, I have time. Black Rose, mommy, I see you. But let me tell you, calling him is not the, but let me tell you, let me tell you, let me tell you, these people, you remember 3 months, 4 months when they told us, when the revelation come on this platform that they will send anti-justice people. You know how strong we are. 2 months on justice, 3 months on justice. You know how strong we are. When they send their people come, when they send their people come, the group where they talk say make we no create, they start creating group. You see, we go do our own jejely for TikTok. We will not the group. Now them go carry their useless group conversation where they don't steal themselves money, where they don't do useless thing for themselves. They will come carry their useless thing, come online. They come talk because na me go drag all of them. Because na me go drag them because I know they the team. They come dey drag me. They come dey drag me say, "Ah, Perkins, 30 pọ̀ jù. Why are you dragging them? Are you part of their team?" Group with Eniki Perkins má dalẹ̀. Why the reason why they said I should not create the group, because they don't want me to be the one that will be heading the admin of the team. Gbogbo ẹ̀ náà, àwọn ara wọn náà ló kó wá sọ fún mi. Èmi díẹ̀ ti sọ kinní kan pé Ọlọ́run ló gbé mi síwájú yín. Kò sẹ́ni tó lè sún mi sẹ́yìn. Ẹni tó bá jẹ́ ti fẹ́ sún mi sẹ́yìn, ó máa fi kú ṣèfàjẹ́ ní lágbára Ọlọ́run. I started justice for Mohbad just because where they wanted, just because what they wanted to bury Mohbad is not a better place. Yes. Yes. Just because where they wanted to bury Mohbad is not a better place. That's the main reason why I started justice for Mohbad. Dàbá Ọlọ́run máa sin Mohbad sí ibà odidi celebrity. Ibẹ̀ mú jẹ sọ́kọ̀ mi jẹ́ abẹ́ gbé pósí sínú kòtò mi jẹ́ pé à ṣọ́màdé Lady B ṣọ́màdé dédé gbé pósí sínú kòtò ni ṣáà ní rí nǹkan tó wà nínú pósí ni. For those of you that don't understand that, let me say it in English. When they wanted to put the coffin in the casket in the, yes, then I told them that, ah, let us open this casket. We then cover it, we then bury this casket without us seeing the person they want to bury. Let us know even if it's Mohbad they wanted to bury. Then everybody accepted. Yes, then we opened it. Even on that day, me myself, I never knew Mohbad neck was bent in the casket. Eh? I never knew Mohbad. But the second day, when we keep doing because the day we buried Mohbad, we did protest. When we came outside, I okay, the exhuming of the body, I can't say I'm the one that said it, but when we got home, I was the one that told these people that where they bury Mohbad is not good. A lot of people have followed me on that very day. Yes, a lot of people have followed me on that day. All what I was saying on life is that people did not like the way they buried Mohbad. Yes, people don't like. So we went on the streets. On that day, we brought cardboard. Cardboard was what we used to did our first protest. Then I arranged everybody. We started the protest. Eh? Eh? We started the protest and people started supporting us. Yes, people started supporting us. Odogu, yes, I remember. AJ, the first host to contact me on this justice. A lot of people that left this justice just because of àwọn alábòsí èèyàn, àwọn tó fẹ́ jẹ nínú òkú ọmọ ọlọ́mọ. Eh? Rẹ̀mílẹ́kún JFM, I never say me, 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 me. What have I done? Nǹkan tí mo ṣe kò tó nǹkan táyà mi nǹkan ṣe. Ẹ nà.
Zubi, you to leave your home and come down to Ikorodu and come out, you come and remove Mohbad body from the casket, because some people will just talk as if they don't have sense. Common sense, I know some people don't have. Yes, they do have. Let me tell you people, if you want to know, if you want to understand me, open your eyes well well. Ẹ lọ wo àwọn fake account tó máa fi sọ̀rọ̀ lórí tí Wunmi. Justice for Mohbad don't want Ayamika anymore. Na beef, na by for sticky. I'll block you now. I don't care who you are. I don't care who you are. Mo mú ẹ rí. Who are you to tell them to say justice for Mohbad don't want Ayamika again? Eh? Who are you? Have you done one quarter of what Ayamika have done for you to say you don't want Ayamika again? Àwọn tó ń ṣorí burúkú, tó ń ṣòfò, tó ń ṣe àdánù, táyé wọn ò ní dáa, tó máa délé bòkun ọmọ, ẹ bá wọn sọ̀rọ̀, ẹ pè wọ́n kẹ́ fà wọ́n létí. Ẹ̀yin tẹ obìnrin ìjẹ̀lẹ̀ yín náà, ẹ̀yin obìnrin ẹgbẹ́ yín tẹ máa ń fa obìnrin ẹgbẹ́ yín wálẹ̀ nìyẹn. Ẹ nà án, kò ṣáà ṣe páyà mi ká gbó fún mi, àbí pé kínní. Okay, something happened between them. That's why they carry, they said ẹ ó mú fọ́bọ̀tù, ó ṣe kínní, ó ṣe gbá, ó ṣàwò. Eh? Wait o, do you know what me and Ayayinka, did you know how we enjoyed Abuja? Èmi ò ṣe wá sọ láìkí wá máa kà bòròbòrò. Ẹ ìgbà tẹ́ ẹ ká bá àwọn tiwa sọ̀rọ̀, tẹ́ni bá wọn sọ̀rọ̀, tẹ́ pẹ́ tó fẹ́ máa fọwọ́ burúkú ra wọn lórí. It's not good o. It's not good o. It's not good o. Tí ó bá ṣe nǹkan tí ò dá, ẹ ká mọ̀ pé ó ṣe nǹkan tí ò dá. Lalita, my sister, this Lalita now, a lot of you don't know her. She has been on Justice for Mohbad. Eh? She has been on Justice for Mohbad since the very first day. Just because of TikTok drama, she left us. But because of me, she do come on live stream. Yes. Because of your drama, all of them, most of Adetutu Wealth, she left. A lot of people were left. Àwa wí tán, àwọn host yín tó ti fi orúkọ, àwọn host yín, àwọn even you too, you left. Mọ́mí Matilda, Ọmọlára, but you are still here. No, ọ̀rọ̀ tèmi máa ń dùn wọ́n, ọ̀rọ̀ mi máa ń dùn wọ́n. Wọn ò like kí n máa sọ̀rọ̀ sí wọn lára. Àmọ́ ọ̀rọ̀ kí lè tọ́rọ̀ mi ṣe máa dùn yín. Ẹ̀yin obìnrin tẹ wá ń fa obìnrin ẹgbẹ́ yín wálẹ̀. Mo ò tí ì ráyè tàwọn gòrẹ́xì mú ìwà gbogbo wọn. Ẹ̀yin obìnrin tẹ̀ ń fa obìnrin ẹgbẹ́ yín wálẹ̀. That's why I told you people, if you want to come to my own platform, be wearing bulletproof. Be wearing bulletproof. Kí screen bullet má lọ bá yín. Eh? Okay, on this thing, me and Toyin Pepe have settled. I don't know if she also is doing anyhow. I've not seen her, but Detola, that one that want to come and use justice for Mohbad to get a political audience. She kò ẹgbẹ́ gbàbò 100 million times. Detola ó lè win. Detola, you should go out. You should come out for Kini 700 million times. You cannot win one. Nǹkan tẹ̀ tí ń ṣe lé justice for Mohbad kò lè jẹ́ kọ́. Detola ní ẹ̀mí Pẹ́kìtì ẹ ṣùn pé ẹ ya wèrè. Ìwọ Detola yẹn, èmi Pẹ́kìtì ìwọ mò ń bá wí. Detola ìwọ gangan mò ń bá wí. Ẹ̀ nà ẹ̀yin tẹ wá ṣe tẹ wá fún jọ́jọ́ tẹ wá sí justice for Mohbad kẹ bá lè fi lórúkọ, kẹ bá lè fi wọ political kínní, ẹ lè lọ, ẹ lè win. Kò ń ṣèpè, kò ń ṣèpè. Kẹ gbé gbàgbọ́ 700 million times, ẹ kàn máa waste owó ni. Àmọ́ mo mean ẹ̀ to the core. Àwọn àgbà ilé Àwọn àgbà táwọn tẹ́ àwa máa pọ́nlé, táwa máa pọ́nlé, tá a máa rí wọn lórí platform míì tó máa ṣe rádaràda rédèrèdè, àwọn àgbà òṣì. Ẹ́ àwọn àgbà òṣì, àwọn àgbà òṣì tó wá sí Ìbàdàn, tó wá sí Justice for Mohbad, nítorí pé wọ́n fẹ́ fi lówó, kó fẹ́ fi jẹ́ káwọn èèyàn mọ̀ wọ́n. Kẹ́ gbé gbàgbó 750 100 million kan ẹ̀ ọ̀bẹ ọ̀gá tébù ẹ lè win. Ṣé Báyọ̀ yẹ mo kìlọ̀ fún Àyàmàìkáàdì. TK, you comment again. Let me tell you something. Mo ní pé ẹ fẹ́ gbọ́n ni, mo jẹ̀ máa jẹ́ kẹ́ gbọ́n. Wọn ò kọ́ yín, mo jẹ̀ máa kọ́ yín lẹ́fọ̀ọ́. Bámi, mo jẹ̀ máa kọ́ yín lẹ́kọ̀ọ́. Àgbàlagbà òṣì ní, àgbàlagbà òṣì ní TK. Ẹ nà àgbà tí ò bá ti pòórá ẹ̀ lè, ọmọ ayẹyẹ ẹ̀ ni. Mo ní pé aṣọ àpọ́nlé yín ó ti ya látẹ̀ní lọ tí ìkẹjẹ yín pé màmá tẹ́ kiri ni. Aṣọ àpọ́nlé yín ti ya. Mo tún lóyin fún yín. Àbóyè ò pé ni. Aṣọ àpọ́nlé ẹ̀ ti ya. Ẹ nà kí ló ṣe ẹ̀? Kí ló gbé sọ́wọ́ tó ní tọbẹ̀ òṣòro? Kí ló gbèrú? Lára ẹ̀yin tẹ máa fúnyàn nìkan nìyẹn, tẹ máa fẹ́ ṣe bí Ọlọ́run léèyàn lórí. Ẹ́ ẹ the way I am doing this like, for you calling me a small boy, let me tell you, tó bá ní irú mi lọ́mọ tí mo ṣe ò, mo mọ̀ pé o ò lè pa mí, mo mọ̀ pé o ò lè pa mí, mo mọ̀ pé inú ẹ̀ máa dùn pé ó bí mi lọ́mọ ni. Ní pé wọ́n tún wá ń ṣe, wọ́n tún wá ń bẹ̀rẹ̀, nípa wọ́n tún wá ń ṣe láti jọ yìí, wọ́n ṣe àṣeyege lórí Justice for Mohbad yìí. On this Justice for Mohbad, mo ò tí ṣàṣetì rí. Mo tí mo ti ń ṣe, mo ò tí ṣàṣetì. TK, nítorí ẹ̀ lọ́lọ́run ṣe fi Ẹ́sítérì ṣe gàrí tíra mi. Ẹ́sítérì àyàbá, nǹkan tó náà fi ṣe gàrí tíra mi nìyẹn. Nítorí ẹ̀yin oníṣòwò báyìí, táyé yín ti bàjẹ́. Ẹ̀ nà, nítorí ẹ̀ lọ́lọ́run ṣe fi Ẹ́sítérì ṣe gàrí tíra mi. Ojú yín ló máa ṣe. Ẹ̀ nà, ẹ̀yin aláròpin ẹ̀dá, ojú yín ló máa ṣe. Ẹ̀ nà, beef náà tẹ kó títí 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 tí beef tẹ ṣe títí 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 tẹ wọnú DM, tẹ wọnú DM, àwọn ní DM tẹ ló ń ba Pẹ́kísì jẹ́. Ẹ́ ọ̀rẹ́ mi Ẹ́sítérì Àyàbá, ọ̀rẹ́ Ẹ́sítérì Àyàbá, ó ti rí. Ẹ máa ń bẹ́ ọ̀yà ní ọ̀yà ní ọ̀rẹ́ Ẹ́sítérì Àyàbá, arìndìn àgbà alágbà. Mo sọ pé èmi náà máa fún yín size yìí ni. You don't want the person they can eh? Hey, you that you are talking about the Ikorodu boys. Ipa tí Ikorodu boys kó lórí Justice for Mohbad. Don't abuse me or Perkins. Then why are you now writing negative comment on my own platform? What you cannot take on other people's eh? Kí ló tẹ̀yìn náà ṣe bẹ́ẹ̀? I should not abuse you, Perkins. Baba don't trust me. Ayé yín ti bàjẹ́. Ẹ filẹ̀.
Ẹ kí n ṣáwa náà lè sọ̀rọ̀. Okay. Good afternoon, everybody. Ṣẹ́rí, number one, mo kọ́kọ́ fẹ́ sọ̀rọ̀ nípa nǹkan tí Mummy Harris tán sọ kó tó sọ̀kalẹ̀ lẹ́ẹ̀kan yẹn. That is very unacceptable. Kò dá kí obìnrin sọ̀rọ̀ nǹkan báyẹn sí obìnrin ẹgbẹ́ ẹ̀ pé a gbọ́ pé ò bímọ. Like too many distraction, too many drama lórí ọ̀rọ̀ justice for Mohbad yìí. Ẹ kò dá now, except for people who have other missions why they are here. A ní pé a fẹ́ mọ nǹkan tó pa Mohbad. Shouldn't that be the sole reason everybody fi wà lórí TikTok ni? Ẹ máa gbé personal relationship and other issues, ẹ máa gbé wọnú ẹ̀ láti fi distract àwọn èèyàn. You are manipulating and sabotaging the cause for the justice. This is very unacceptable.
These people, they all know themselves. That's what you people don't know.
They all know themselves.
It's just nice. Ọ̀rọ̀ yẹn bó ṣe sọ́tàn sọ̀kalẹ̀ yẹn, ó dùn mí gan gidi, because even if you want to criticize what somebody else is saying,
Ah, ó dùn mí náà, ó dùn mí náà. Sorry to cut you short o.
you can criticize it constructively.
Ó dùn mí o, ó dùn mí, ó dùn mí.
You cannot use other people's pain to attack them based on their opinion. That is very unacceptable.
Lady Aries, Lady Aries, tẹ bá ń gbọ́ wa, tẹ bá ń gbọ́ wa, ẹ apologize, ẹ apologize.
And that is by the way. Judgment, ẹ jọ̀ọ́, ẹ dúró mà, ẹ dúró sà, ẹ jọ̀ọ́ sà. That is number one. Take it just one minute, please. Mama T, ẹ jọ̀ọ́, one minute, please. And that's just number one. Number two, Zubi Abizabi, somebody said, oh, Ikorodu guys didn't do well. They're supposed to open the casket before they bury Mohbad. Yes, according to some videos, Temiri, they tried to let them open that casket, and Wumi and some of the people that came with her were saying, "No, no, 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 no. Ah, rah, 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 ẹ má yẹ kán ṣí, ẹ má yẹ kán ṣí." So, ìgbà yẹn, not all of us paid so much attention pé there is more to the cause of the death. Not so much people until a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní gbọ́ fẹ́rẹ̀ fèrè. The reason for justice for Mohbad, òun ló yẹ kí gbogbo wa ká go for the goal, the reason, not we saying, and also tá a bá ń sọ àwọn nǹkan kan náà online tó lè fa public káwọn èèyàn kan dìde against Baba Alọ́ba. You know already, bàbá yẹn ò really ní full support in public already. A lot of people are stabbing him from the back pé ẹ why tó ṣe lọ tètè sin ọmọ yẹn, why tó ṣe lọ ṣe gbá, why tó ṣe lọ ṣàwo. They have already spread a whole lot of wrong narrative about this man. So people that want to hang around Baba Mohbad should be very careful of the kind of talk they will be putting out to the public, because ọ̀rọ̀ tẹ́ bá sọ nípa Baba Mohbad is going to influence how people will think of him. Nísìnyí tígbà tí chairman tó ń sọ̀rọ̀ lórí platform kan lánàá, I was fortunate to join for a couple of minutes kí n tó jáde ńbẹ̀. Wọ́n ní àkókò gan àwọn kan ń ṣayé ní táwọn merry. I just commented like, you are ẹ̀yin ṣe merry níbi táwọn èèyàn kan tó ti, a lot of things people have put on the line seeking for justice for Mohbad, wanting to know what killed this guy. Ẹlòmíì ó ti wà exhausted pẹ̀lú owó ẹ̀, ẹlòmíì energy, ẹlòmíì time. Ṣé ẹ rò pé easy káwọn èèyàn máa wá sí online all the time talking about justice, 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 justice? Ṣé kò ní sú àwọn èèyàn ni? So ẹ jọ̀ọ́, people that are going to be around Baba Mohbad, they should know the kind of narrative they be putting out there, because those things are meant to sometimes they can influence people.
Ich habe keine Zeit für Steuererklärung. Bei mir hat es sich definitiv
All because for the sake of we're fighting for justice for Baba. There's a lot of things that needs to be amended. There's a lot
gelohnt. Ich habe nur eine
Madam Aries, tẹ́ bá wà lórí platform yìí.
Na wow. Baba, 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 Baba.
halbe Stunde gebraucht und sogar 1095
of things that needs to be amended.
Which kind wahala be this?
There's a lot of things that
Euro vom Finanzamt wiederbekommen. Ich sag mal
Which kind wahala be this o?
for Baba has already covered a lot of evil.
so, haben oder nicht haben. Dank Taxfix ist die Steuererklärung
Everywhere is Baba. Area dey hot.
total easy. Kein Papier,
Màmá, ẹ má ṣe the right thing.
Everywhere is hot, Baba.
Bàbá náà, máa fà yín ni, ẹ máa ṣe the right thing fọmọ yín ni. Ẹ wá gé mi lọ́rùn kí mo béèrè pé kẹ́ ṣe the right thing fún Mohbad fọmọ yín tó kún. Ẹ wá ní ṣe bàbá yànnà kí nìkan kò fẹ́ justice. You go dey there make you dey tell them no want justice. They waste your time. I dey drag you for your own son, for you to do the right thing for your own son. Eh?
Huh?
So you see the dragging is too much. Àwọn tó ń pè yín tó ń bú yín, ẹ lọ sùn wọn.
The people that are fighting for Baba, they are not turning against him. Me, I now can't understand though.
Àwọn tá à ń guide yín, tá à ń direct yín, it is too much.
Everywhere is hot and scattered
Ìyẹn ló too much.
because of Guresi.
Ay, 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 ay.
Shebi they tell Baba sef make he leave the Guresi. He no dey leave Guresi and Muyiwa.
Abrano, you see, Baba Mohbad is being captured totally. I will play something King White said yesterday on a live broadcast, one of their platform. He said it categorically that they are on the controlling seat now. And yes, they are controlling them, that they have something they are using. I don't know if this same way or what happened recently, this bad behavior of not handling issues properly, have also been exposed to the other group, and they have something they can use to control them. Because Kegwai did mention about the burial of Mohbad and the DNA. And what he was saying was that he wants these things to be within the family, just as the information we are getting from that same engagement that caused problem recently. King White also did mention that everything should be between the family. Let me look for the V note.
Maybe the family have decided now to do this quietly since they don't see and say you guys are just evil.
I'll play it so we can have a pure perspective of what is really happening.
The way you people are going at them, you want them to kill themselves.
Then yesterday, Tenny Omologo did make another accusation that there's people planted within Baba Mohbad and even the justice system giving information to the opponent.
That is what you people want. You want them to become enemy for life. They lost their son. You want them to kill themselves. That is what you people want. So they are wise if they want to go in indoors.
She did make assertion about a publication in Punch newspaper that had earlier been read by Osha on her platform.
I support them because we are not helping matters. We are supporting women who is supporting Baba is supporting Baba. We are not helping issues at all. We are destroying the family
Why they were waiting for the release the next day.
as if that is what Mohbad would want.
And then Osha had read it that this is what they want to do. So the anti-justice team are always ahead, believe me.
So let them take their shit in and go and sort it out.
And there is a reason for this thing. That's why there's always a bottleneck for everything that seems right. And then all of a sudden, they just mess it up.
This will serve as a lesson to everybody. Your online people, they are not there for your good.
By this moment, the legal team should have subpoenaed
They can't help you. They can give you money, take their money, but otherwise, forget it.
the iPhone, this thing to get those datas that they can use.
Some of them are mad and sick people.
They should have written to the hospital, provide evidence of cameras. They should have been on top of this game. But seemingly, there is something that is always dragging everything down in a way that you cannot even explain. That why is this like this? Remember the DNA. The DNA, even the result, they are vowed not to reveal the result, and they want people to make quote about it. And the same thing was what King White was trying to make reference to in this voice note. I will play it now. Let me take a look and get back.
Let me get water. Go on.
So we have a serious case at hand where the direction we are going, Baba has been handicapped in a way based on is it bad behaviors that we experienced recently of Gurezi not being able to control the environment in a way that looks as if we are in a justice team that can really get anything going. Gurezi really messed up totally. And I do not understand if he's the one that King White was referencing to, that he was the person they planted in the justice team. Because it's now obvious that we have people who are being planted. King White revealed a lot yesterday. In fact, he casted Gurezi. Yes, that is true, Ramadi. He did reveal a lot. In fact, he was even making jest of them sacking one of the people that they planted around Baba Mohbad. So with this narrative, Baba Mohbad, we all know he doesn't have that control as such based on the his level of education and possibly exposure. So there are some certain things he cannot really control. There are so many things he cannot control. And that's why you could see the behavior of Gurezi around him not being what it should be. If that is the way they behave also around women's group and all that, believe me, they will have given up a lot that those people can use against them, which I believe is what they are using against them to control their own narrative. And this way, they are not able to get hold on the justice scenario, how to control it. Because now, whatever they do, there's always a brick wall. Okay, sorry, let me take a look and see how I play it. A moment, please.
Justice for Mohbad. Don't tire everybody.
Àwọn tí ó yẹ kó bọ́ sí. So right now, they should be very careful.
I don't think I tire everybody.
Kán jẹ́ kí everything kó lọ. Kán mọ bí wọ́n yẹn máa sin ọmọ wọn or else àwọn ẹ pẹ̀lú iná wa máa sìn. And group call ẹ ṣe ní 4 days ago, ẹ dẹ̀ tún ṣe ní Three maybe, okay, yeah, ó ti di ìjẹta, gbogbo ẹ̀ náà ó ti link, gbogbo plan, gbogbo bọ́yẹ sọ àti tọ́sán pa Gurexi, gbogbo ẹ̀ ó tún wà ní ọwọ́ wa. So I forward ẹ̀, maybe Mercy found me, àwọn tó yẹ kó wà lọ́wọ́ wá wà bẹ́ẹ̀ tí wọn bá ti cooperate. So company ẹ̀ kí àwọn tí ó ń tẹ̀lé wọn blindly kójú wọn lè máa là, wọ́n lè mọ̀ pé the real justice for Mohbad is for them to settle with the family, kán dẹ̀ sin Mohbad, everything kó dẹ̀ lọ. If anything tó bá fẹ́ ṣe, kán lọ ṣe láàrin family wọn. We are less concerned about that. If they want DNA, it should be within their family. Kò ń ṣàwọn la máa ṣe DNA fún yín. If they want private autopsy, kó jẹ́ láàrin wọn tó bá fẹ́ mọ̀. But pé àwọn tó ń gather, tó ń ṣe committee, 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 they should be very careful. Kò sí nǹkan tẹ́ ṣe tó bò ó, ara yín náà ni ó ń sọ gbogbo ẹ̀, and a máa dẹ̀ continue láti máa jẹ́ kí ó máa lọ. Àwọn tẹ̀ẹ̀dẹ̀ ń kó mọ́ra, tẹ̀ ń kó mọ́ra, á ní fi salary wọn jẹ wọ́n yà, wọ́n á lè máa fún wa ní information yẹn dáadáa. So Sami Jojo àbí Alpha àbí.
Nígbà ẹ mọ̀ tí mo bá tẹ̀lé ká ṣe báyìí.
Can you please stop?
Ìyẹn náà wọ́n ti èèyàn mẹ́ta la ní àbí bóyá ká sáàkì kan káwá jẹ́ kó mọ̀ pé ẹni.
Can you please please, please pause?
Okay.
Yeah, I mean, this is good. This is for you guys, not for me. I have not heard it, but whatever that this guy is saying is drunk. This guy doesn't know. He doesn't know where he is. I think he thinks he's talking to children, to kids. Okay. First of all, this particular person, I mean, he's been here several times. It's not somebody that should speak and you take serious. Okay. I mean, there's nothing this small boy want to say and anybody will take him serious. All right. Now, let me tell you something. Nobody works like this. Even if you have informants somewhere, if you really have informants somewhere giving you information, you would never come and expose. You will keep using them and keep getting relevant information. Okay? This one is just an intimidation. Okay? They are still pushing the narrative that Baba should go and bury Mohbad. All they just want to do is to pressure the man, intimidate him to go bury Mohbad. They are claiming they have evidence. Bring out the evidence, then he will go and bury Mohbad. But don't act like you have evidence, but you're intimidating him. If you don't go and bury him, we will leak the evidence. Leak it. Ayé má bàjẹ́ ni. Nonsense. Bring it now, leak it first. Let's see what happened. If you are really looking for justice, leak them. Leak the evidence. Don't cover them, expose them. We too want to expose Baba Mohbad, we want to expose all of them. Because we believe that he's innocent. If you think he's not innocent, then leak him now. Leak him, but you will not leak him because you don't have nothing. I mean, they are kids. You know, don't take all of this serious. Don't act like they don't have anybody in our midst. They don't have any Shingbai, Shinkra, one, Ninkankan. Nonsense. They were saying that Baba Mohbad spoke with Baba Mohbad. Mama was begging, Baba was begging Mama, Chairman was begging Mama. Oh yeah, bring the audio. Bring the audio. Thunder go fire all of una. Hmm? In that audio, did Baba confess that he killed Mohbad? The chairman confessed that he's the one that sent people to go and kill Mohbad. What is so special that they speak to Mama Mohbad? What is so special? Ayé máa bàjẹ́ ni. Nonsense kids who don't think with their brain. I mean, what is so special? Now, let's even try to think. What is special? Let me say Baba Mohbad break Mama Mohbad. Okay, Yao me, let's not fight again. Come, let's be together. What is so special there? Is that what killed Mohbad? Oh yeah, release the Mokusi now. If that's what killed Mohbad, release the Mokusi. But one they ever release because one need anything, one need anything. In fact, in control, even if they have anything, it doesn't make sense. That's why they have not released it. Anybody can ṣe ara máa yá ni. Okay, take it to court. Ah, very much, take it to court. Ìyẹn kọ́. If it's still tó bá jọ ẹ́ lójú, if it's too important, take it to court. Kids, I'm a KKK, small, small kids. Do you get think if me, I can deal with all of them. If I put all of them in the box here, there is no real thing, not important brain that can come out from their head. I have psychoanalyzed all of them, most of them. They don't have anything important in their head. Like, I mean, let's talk about something important that is serious.
Tenny,
Nobody should be worried about whatever they are saying. We want them to even expose Baba Mohbad.
now.
Let them expose Baba Mohbad. If Baba is doing what is not good, expose him. So you think we'll be begging? We'll be saying, don't expose him. Expose him, Jerry. The man is innocent. Our belief is that Baba is innocent until you expose him. Oh yeah, Nyanko. Baba is 100% innocent until you can expose him. Then expose him, let's see now. When you expose him, then we'll believe you.
But not that you will be keeping, you be coming like snakes. You have evidence, you have that one. Baba should go and bury Mohbad. You are technically telling us what you want, not because you have anything. And we understand that game. So try others, eh? Here in this platform, we are scientists here. It's a science platform. Go on.
So what really made me pay attention to King White was what Tenny Omologo said that night. Let me play so you can pay attention to what she said.
Àwọn 2 ọ̀sán àná ní òòsà ara àwọn tí mo wù mí ló ti gbé news yẹn jáde. News yẹn wá jáde. Mo pe woman tó wà ní Manchester. Mo ní báwo ni news ṣe jáde pé nǹkan báyìí ta ló sọ fún wọn? Báwo náà ṣe mọ̀?
Wait,
Ọjọ́ kejì láàárọ̀ ọjọ́ kejì.
pause, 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 please pause, please pause.
Yeah.
Ẹlòmí lè mọ̀rọ̀ sọ, ẹlòmí lè ó lè ní òye, òye yàtọ̀ sí sísọ̀rọ̀. Ọ̀rọ̀ máa ń yé èmi. Now, nǹkan tí this woman, wetin this woman dey talk now? Hmm? What particular thing the woman yìí sọ pé ó jáde, kí ló wà expose tí woman yìí sọ pé
I think it was a publication. It was a publication.
Which communication?
It was to be released by Muyiwa. If you allow that
Wait, wait, wait. Which communication? Which publication? Which name particular?
in Punch newspaper, I think there was something they wants to release. Then there was
Is that I want to know the content of that kí ni nǹkan yẹn. Don't just say something.
she didn't divulge the content, but it has
Until if you get the information, I will tell you how it come out. Forget that nonsense. Tó bá lè sọ kí nìyẹn, màá sọ ẹbí jáde. Forget that nonsense one.
to do with a newspaper publication and then the lawyers. There was something the lawyers wanted to release as well.
Inside that, all these half half things, má máa kà á kún. Kò gbẹ anybody lọ sẹ́ni wẹ̀. Jẹ́ kó sọ nǹkan yẹn tó bá sọ, a máa wá bó ṣe jáde. Ṣé you dey get me? But anything feeling, sentiment, and mo feel pé ah, betrayers wà, ẹni bá báyìí ló ń betray kí ni, it doesn't take anybody anyway. Kò lómi. You understand?
Please just allow Insider to play it so we can understand the voice record.
You understand? We are slow that they can hear, but me I'm not.
Mr. Wá wá send news yẹn wá. Wọ́n ti send ti Punch, wọ́n send wá. Èmi wá, ẹbí mi wá wà láyé, call him to tell him that I'm lying. Mo ní bo ní news ti jáde? Mo ní news tí èmi ti rí látàná lórí ọ̀sà. Lẹ́yìn tí wọ́n send lẹ́nu. Ẹ wá ní ẹ bóyá lórí show, bóyá àwọn news tí ẹ lò ló ti jáde. Mo lọ sórí Punch. Mo gbọ́ ìgbà tí Punch post ẹ̀, Punch post ẹ̀ ní àárọ̀ bí àárọ̀ èní nìkan bí 8 sí 9. Òòsà ti post láti ọ̀sán láago 2 ọ̀sán àná. Mo wá sọ fún un pé ẹ lọ wo time yẹn. Ta lẹni tó ń fún àwọn people ní ara, tó ń fún ní information tó dé pé ẹnu wọn láti fẹ́ gbọ́ pé nǹkan báyìí lọ́ọ̀yà yìí plan báyìí, wọ́n ń bọ̀ sí kóòtù. Ibi tá a ti kọ́kọ́ fún mi nìyẹn pé àwọn nǹkan wà lára àwọn justice for Mohbad tó súnmọ́ bàbá Mohbad tó ń fún àwọn pípé ní information. Ibi tí wọ́n ti ń bí ní bọ̀ fún wọn ní ọjọ́ tí lọ́ọ̀yà
Pause, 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 pause. You see, people like this, they can never come to my platform. But mama be question ma fi pa question ma fi àwọn emotional fans tó kí n béèrè question tó mọ kankan tó mọ kí tó mọ sí àwọn ló máa ń gbọ́ owó kí wọ́n rí. When you hear things like this, wàá kọ́ béèrè lọ́wọ́ ẹ̀ náà. Jọ o, ṣé a lè lọ, ṣé o lè share link yẹn fún wa? Ibi tí lady yẹn ti post around 2 àti èyí tí Punch post, ká kọ́ lọ ka content yẹn náà, ká kọ́ lọ wo timing yẹn náà, ká kọ́ confirm ẹ̀ náà. She understand what I'm saying? Because she now she may Punch can post in the morning today, and she may go and see today and make mistake and not know. Okay, only mistake may be coming from her and she will not know. But let everybody go and look it together. Kí gbogbo wa ká fojú ṣùnùkùn wo, ká wo dáadáa, ká wo ibi tí mistake yẹn ti ń bọ̀. Kò sí bí gbogbo wa ṣe máa fojú wo dáadáa tá ò ní mọ ibi tó ti jáde. Hmm? But when only one person go do something and is coming and is talking about it, kò jọ anybody lójú jáde. Èmi láì pé tí wọ́n fẹ́ prove pé nǹkan ò dáa, kó wà very clear and glaring. So that's it. You can play for people to hear. You can play those who want to hear.
Can I ask you a question, please?
àwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ní èèyàn tèmi tó lọ kọ́ sí Ghana tó ní kò sí mark kankan ní ara ìmọ́lẹ̀.
You see, the same thing tí
Ohun tí ìbàdí lọ́wọ́ ló kù, kò sí mark kankan ní ara ìmọ́lẹ̀. Ṣé gbádùn ṣá? Ẹ tún sọ fún mi pé kò sí mark.
too much àwọn máa ṣòro for nothing.
Wọ́n máa kígbe, "Ah, kí ló dé? Iṣẹ́ ìjagun ni? Kí ló ṣẹlẹ̀? Farabalẹ̀ jàre, kẹ́ ẹ fi ọpọlọ ṣe nǹkan tẹ́ máa ṣe." Too much gidigidi gidigidi. Too much.
But is there a way, Papariano, is there a way all parties, or I mean all hosts, can come together and try and fight this or sort this out?
All hosts must not come together. That's the worst thing. All hosts must not
Oh my God.
come together. Why?
At least you guys should forget about, okay, I'm Team Baba, I'm Team Wunmi, I'm Team whoever. You understand? And with the most important thing here is for us to fight for justice for Mohbad, for us to be able to get the facts and the truth out. So why can't we all just forget our ego for one day or our pride and just come together as in one voice and support each other, try and iron everything, don't cause the calamity or ìjà out láàrin gbogbo ara yín, kẹ́ẹ̀kan kẹ́ẹ̀dì nǹkan kan ẹyọ kan mú, which is justice for Mohbad.
Mo ń bọ̀. Má sọ̀rọ̀ lọ, mo ń bọ̀. Má sọ̀rọ̀ lọ, mo ń bọ̀. Ó ti sọ̀rọ̀ tán.
I'm waiting for your reply
Ní fàdà wọn fún lẹ́sìn. Ní fàdà wọn fún lẹ́sìn.
because there's no point in everybody fighting, kẹ́ máa búra yín. It's not getting anywhere. And there's a lot of snitches around, and at the end of the day, you will be able to find the snitches around you guys as well. So gbogbo èèyàn tó bá ṣe kébékébé láàrin gbogbo àwọn host tán, team A or team B or team C, you'll be able to see who is lying and who's not. At least, èèyàn á mọ the next step láti take. Eh? Gbogbo wa àgbàlagbà wà ní gbogbo wa, àwọn 60, 40, 50 plus, 60 plus, 70 plus, they're here. So whatever don't cause commotion láàrin everybody, wọ́n á iron it out, á dẹ́ mú nǹkan kan, which is justice for Mohbad. Kọ́mọ yẹn ṣáà lè rí justice. Eh? There's so many important, intelligent people among us. There's so many intellectual people. Àwọn èèyàn tó dúró fún for the truth nìkan.
Kábíyèsí.
You know?
Kábíyèsí. Kábíyèsí. Kábíyèsí.
I'm listening.
Okay, just one minute. Let me come. I'm very busy. So what you are saying now, you are saying that Very Dark Man, Yeye Kudi, Bukky Jesse, Papara.
Oh, Very Dark Man. Oh, I'm not talking about Very Dark Man because he doesn't come to TikTok. I'm talking about people on TikToks. I'm not talking about very dark skin man.
Oh, okay.
No, I'm talking about you, Temi platform.
Okay. Okay, so no, wait, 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 wait. Wait now. You are talking about Yeye Kudi, Bukky Jesse, Paparino, Abi, and all these anti-justice, right?
Okay, okay, right.
To come together. Right?
I'm not talking about, there are some people that they might be an host, but they don't stand for what you guys stand for. You understand?
Mhm.
There's still some people like you, like the man that was playing, that they were playing his voice record or whatever. I don't know his name. I believe he's one of the people that fight for justice as well. So Temi platform, àwọn èèyàn tó gbé kinní ìsọkàn gan ni mò ń sọ̀rọ̀ wọn pa wọn. Kí gbogbo yín kẹ́ jókòó, kẹ́ come into one voice. Kẹ́ iron gbogbo nǹkan tó máa ń fà ìjà. Kẹ́ iron it out. Kí gbogbo yín gbé nǹkan ẹyọ kan dání, which is justice for Mohbad. Maybe we'll be able to get somewhere. Rather than throwing shade, abusing, insulting, cursing people up and down. Eh?
Matthew chapter, the Bible says in the book of Matthew chapter 7, verse 21 to 20, it says, "Not everyone who calls me Lord, Lord, Lord will enter the kingdom of heaven."
Please. No, God. No.
The kingdom of God. You see, Sometimes you may be thinking that just because we are here saying Mohbad, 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 I'm thinking that we want exactly the same thing. What we come to find out is that the anti-justice team that you see, they are against this team looking for justice. They are against whatever we share, whatever idea we share here. They are of a complete different opinion to whatever we are seeing here. We are the one talking about autopsy, talking about protest, talking about what police have not done very well. Okay? They are satisfied with the police. They are okay. They want Mohbad to be buried, no matter what. They say, don't ask for me anything. Wunmi has not done anything wrong. No.
Says that though. Nobody say don't ask Wunmi anything. Nobody says Wunmi hasn't done anything wrong. You understand? All I'm saying is you have a very big and powerful platform. Eh? So the Temi platform, they have a very powerful platform as well.
Who is
And I believe they are
Who is this person calling? Who is this person?
Okay. I don't know if you know. I just go through by everybody on TikTok. You understand? Buki Jesse, I know she has a very powerful platform as well. Yeye Kudi has a platform as well.
You want us to match with that person.
I'm just talking about you guys should come together.
You want us to come together to merge. Is it business? Chance corporation? Is it business?
It's not winch. Ah, it's not winch, Papariano. Yeah, I know you're very intelligent. You understand? You might hate what I'm saying. And from even if I don't like mo sọ̀rọ̀ A to Z, ó lè má jẹ́ mẹ́fà nínú ẹ̀ ló máa understand. You understand? But please, you are very powerful and a very, very intellectual person as well. And I know what you stand for. Èèyàn ò lè máa fi èèyàn máa ń yá ọgbọ́n kún ọgbọ́n ni. You understand? Èèyàn máa ń fi ìmọ̀ kún ìmọ̀ ni. They always say wisdom is power. In the level of wisdom you have, ẹlòmíì náà tún lè ní kẹjọ come together and fight for this. Ẹ gbé gbogbo pride yín sápá kan, ẹ gbé gbogbo ìjà tẹ́ ń jà, ẹ gbé sẹ́gbẹ̀ẹ́. Kẹ focus lórí justice for Mohbad. Kẹ kí òun lè mọ̀ kó tó pa Mohbad and you know everything will be okay. I'm not. How this person saying I'm Team Wunmi? How did you know I'm Team Wunmi? Did I put Wunmi on my platform? You're just saying I'm Team Wunmi for what? Because I'm calling for everybody to stop fighting each other. So you have to make me as Team Wunmi. I should go and sit down. Okay, no problem. Kò sí nǹkan tá a lè ṣe. Papariano is over to you, it's your platform.
You see, I don't know how you feel. Okay, I don't know how you feel. But I mean, when you say come together, what do you, when we come together, like, ṣé àwọn máa dóra wa ni, as in, àbí báwo? I don't understand. Ṣé pé ká máa ṣe two some, three some?
This is not about, but no, come on, come on, please, come on. It's not about Durawa. You know what I'm talking about. You understand?
Àwọn kan ló
It's all about the same platform that you're using.
Àwọn kan ló ṣe three some, two, two, by one, three by one, by one.
Eh? No, the same platform that you're using right now. You can invite each other and iron this out. You understand? I'm not against anybody, but the most important thing here is just justice for Mohbad.
Which platform I'm using? Which platform are you using?
Eh?
Which platform? Which platform I'm using?
Eh?
Which platform? Which platform I'm using?
Your platform.
I don't understand. Ṣé mo talk about two some first or three some? Ṣé mo talk about two some first or three some?
I don't know anything about that, though. Sorry. I don't talk about
Next, next, please go on.
that. But sometimes, eh?
Just go on.
Papariano, I want to ask a question like a scientific student. So it's regarding chairman as the activities that took place during over the weekend now, because I see you standing in for chairman and you're all support for him. Now, My thought exactly is chairman was, he was dissolved from a committee and he said he wasn't going to be, get me my charger, please. He wasn't going to be part of Justice for Mohbad any longer. Okay. He left his abode, went to Abuja to, one of the reasons is to see Baba Mohbad. Come back. Okay. So now, would he have been able to go? Oh, a minute, please. Okay, I'm back. So, would he have been able to see Baba Mohbad, even if Grex is pretending he doesn't know him, but he can tell that one to the mumus, to the numbnuts in African television's voice, to the numbnuts, not me. He said he doesn't know chairman. He didn't know he was the one. Even while they were together, he didn't know it was him until after the following day when he wanted to acknowledge his coming. Okay, now. So my own is, how would chairman be comfortable knowing Muyiwa is the one that makes most of the decisions in this case? How will chairman be comfortable to place a call to Mama Mohbad without having to inform Muyiwa first? And why is the constable doing that with Gurexi, around Gurexi? Speaking with Mama Mohbad, whatever they said, da, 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 I don't know. So because I just feel they, if I won't say the whole with Ayaminka, let me exclude that for now. I just think Chairman and Gurexi, they planned it to make that call. So for him now coming and saying, okay, he did it in good faith. And Papariano, why did you think the call was made in good faith? Because we know Mama Mohbad she's being trailed by Team Wunmi. King White is on her neck. I won't even be surprised if there's a tracker on her phone. But I don't think there's anything that will go on that King White won't know. Of recently, they made a donation of close to 5 million naira to her from MFM's platform. So why do they think she would now give in so easily? And will Mama Mohbad give her consent to come and join hands with Baba to fight that easily? With all the people around her fingering her brain. So for me, because I see a supporting chairman all over the weekend that, oh, okay, there's nothing wrong in him calling her, and you are saying he did it in good faith. But for me, both chairman, Gurexi, both of them, because I don't know why chairman will be comfortable to, like, you were, in fact, he was embarrassed. They dissolved him from a group. For me, why will he leave his abode and go to Abuja to go and see Baba? They're making a call, taking them out, taking them around to a restaurant. It doesn't add up. It doesn't. It's all a plan for me. It's all a plan for me.
Well, some wrote here that Chairman has been saying it, that when he reached Nigeria, he will go to Abuja. He's been saying it beforehand. It's not just something he made up to do on a certain day.
Okay, he's going to Abuja, but nobody knew Baba was going to go back to Abuja.
Yes. Chairman lives in Abuja. It's not going to Abuja. Chairman has a house in Abuja. Chairman lives in Abuja also. Okay, that's what he has said here. Anyway, I don't know how that works. It's up to him. So let's start from here.
Papariano, can I just say something, please?
Ah, okay, go on. Because now I don't talk, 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 talk.
Okay, thank you. First of all, greetings to everybody again. I really like your approach today and your countenance. But let me quickly talk about what happened just now. KBAC, I think.
She was telling you something, Papariano. You can't answer and say your response was, is it a cooperative or something? I know it was on a light-hearted place that you said that, but I want to pick something from that. Now, what she said was,
Sorry, sorry, Papariano, this is me on the streets of Abuja. This is where I live. This is where I have my family. You can see. So I did not come to Abuja. I hear a lot of commentaries. Please, people don't say what you don't know. I live in Abuja when I'm in Nigeria. I have a house in Lagos. I have a house in Abuja. I can go anywhere. This is me driving. This is Wuse 2. This is Wuse 2. So please, what you don't know, don't say. You better keep quiet if you don't know anything. Thank you, Papariano.
Sorry for the embarrassment.
Chairman, you won't tell me to keep quiet.
can I continue, Papariano?
It's an activity that took place and I'm recounting.
Papariano, please, can I continue?
You won't tell me to keep quiet, please.
Taking is on. Okay, let's continue. It's okay.
Okay, Papariano, thank you. So back to what Kabiyesi said. She provided a solution. It might not be the best solution, but if we put ego and self-interest aside and maybe pride and all these things, what she said might work. If there is one Papariano working, how about five people? There are five Paparianos. It's going to be better than one Papariano. And she said something, you are intelligent. And she's right. So if your input and those people that you trust that also have another platform now, you know you and them are on the same page. It's not bad if you guys come together and just try to find a solution for the common cause, justice, you know?
When you go to the market and you want to buy the ingredient for your you want to buy an ingredient for your food, you will look at the ingredient before you pick it, right? Hmm? You look at it has to be the one that fits with your taste before you get it.
Yes, you will. Yes. Yes.
When you want to date a woman, knock a woman, like you want knock like two song, three song, or maybe one song, one one, not doggy. I mean straight ahead one.
We
So you will look at the woman, you will look at the woman, you will like the woman, the woman will be compatible to you before you go for her, right? Or you just go for as long as someone is a woman, you just go for them.
No, you have to like her. She has to be compatible. Yes.
So now, why people flock together because they are able to establish some commonality among themselves. We have the team for justice for Mohbad and the anti-justice team for Mohbad. What the justice team for Mohbad wants is clear enough. It's clear for everybody to see it and to understand it. What are our demands? Our demand is to see that the government get the job done properly. And we also put up a team to checkmate the work of the government. All these NMS we are going, all these protests we are doing is because we find some loopholes in the work of the government. Now, on the other side, they are praising the police. They are praising what the government has done. They are well satisfied. They want to go and get Mohbad buried. If we march, if we come together, what should we be arguing with them or fighting with them or agreeing with them with what they want, or they agree with us with what we want? Do you think you don't hear us every day? Do you think that like we stop them from coming to us? No. They want to win people to their side, and we want to save people for them for posterity's sake and for the betterment of the society. They don't care about any society. When you look at the things they are saying, they are always anti what we are doing. You will never see them put money together one day and see they want to go and protest. They will instead put money together and give Wunmi or give Mohbad mother.
That's where they put money to. They are also being used. They are also being used to get money and all of this.
But Paparano, she said the good people.
So,
She said people like you.
hmm?
She didn't say anti-justice. She said people like you. Let me give you an example. I want to answer a question, my brother. As you are now, let's be logical and leave sentiments and emotions aside.
Mm, mm.
Was it not supposed to be the right thing for some sections of the public without making it public, but keenly observing one, two, three persons that is always around Baba? Because Baba is a person of high interest in this case. Definitely, there's snakes around him, there's snitches around him, there are rats around him, there's people who disguise to want to fight for justice around him that are anti-justice. So if, as you are doing this good work, the other people that are also, that you know, they stand for the same thing, if everybody can row in one direction, we would have been able to fish certain people out before now. So now it's like everybody is doing different segments of the justice. Let's just put it all together. Yes, you can't function with everybody. You don't need to beg somebody to work with you. I know all these things. But she didn't say everybody. She said one, two, or three more people that you know their platform represents what your platform also stands for. You guys can come together. It's gonna make things easier, you know? So as a science student, me, I want to switch to arts now. That's why I'm saying this. It's not like I don't like science, but it's like art is beautiful. So please, one, I don't know the platforms. She knows a few. She has been around a few. She has soft some platform. She knows that, okay, this person is like Papariano. This person is fighting for justice, but everybody's just doing their own thing. So two, three, four platforms can come together and work better because we're supposed to know all this why that definitely there is a mole in Baba's circle. It's natural. It's not just about the person per se. It's about a case like this that is sensitive like this. There must be a mole there taking information to the other party, giving the other party things they can use to suppress the man so he can shout very well. So yeah, we can cooperate. Not everybody, the people you trust and you know they stand for the same thing that you stand for. Because we're all here, we want to find this justice. It's the common goal. Let's leave everything aside. Try to get this common goal. It's crucial. It will make everybody here and other platforms that are for real justice to make us happy. But if at the end of the day, because we just feel like, okay, I don't want to work with this person, I don't want to make somebody feel like, say, I need them to get justice. At the end of the day, if we are disappointed and don't get justice, all of us, we feel unfulfilled and unsatisfied. So you see,
I've talked about this coming together so many times to an extent it becomes something that if I talk about it today, another group will come again and ask it tomorrow. Sometimes I feel like, why can't I have everybody and I just talk to them once, because I get exhausted. And when I eat a lot, people get worried. You don't know.
this thing you said now is key. Oh. We have 320-something people here.
Hmm?
We have maybe 100, 200 or other people, but we know they also stand for justice, but they are not just it. So imagine two platforms with like 2 2K people each, the same cause. Instead of 3 300, five places, segment, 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 segment. We just they patch the injustice, they patch up, they patch up, they patch up. We supposed to build better concrete there, coming together. All the good platforms.
I wish I have a PRO. The person would have been able to answer this question. Anyway, let me try.
Paparano, I would like to contribute my own side of my own view.
Yeah, go on, go on. Why I relax?
So my view is that I think Like someone like Olori Ebi can come to your platform because people really believe in what you are doing, and people know you can put more people together with what we know you can do is that you can put more people together.
Go.
Olori Ebi, Lady Harris. Let Lady Harris come back on this platform. All the audience will be down, and these guys, the hosts, will be on this, will be on a panel. So you talk to them what they want and how they want. I think if you can do that for us, it will be better. You have a better understanding, and they know what you stand for, and they know what you can do. Olori Ebi, Lady Harris, and the other people. So I think if you can do that, there will not be up and down, people bullying people. Even though Baba himself will know what to do. Baba himself can know what to do. And this guy, the other team, we have more pressure on them because they will be confused. They won't know what to do because when you guys are on a platform, they will all come here to listen and to say, okay, what are they talking about? Because this is host, and this host you are talking about are people that are invest their time day and night, their money. Because when people come up and said, I've lost a lot of money on this justice, people won't believe. Because for you to stay on here day and night, not going to anywhere, facing a camera, you are losing a lot, a lot. So please, Paparano, I will suggest to you that you do that and we'll be happy because we want this justice really. All this, you go to this platform, they call Paparano today, you go here, they talk about Lady Harris, you go here, they talk about Confi, you know. We are not pleased with it at all. We are not pleased with it. And these guys, Confi, Lady Harris, what is it called? Olori Ebi, we know that they have invested a lot in this justice. And you, as important as you are in this justice, and even though the other lady, the famous platform, they are really afraid of you. They know that whatever you say, hold ground a lot. And they don't want people to come together. They don't want the host to come together. Please and please, We want you to do that for us. We know you can do it. Please, if you can, if it is maybe you have an email that you guys can create, or where the host will agree before coming to address the public. So you agree on that email before coming. Okay, this is what we are going to talk about. What do you people think? Because this bashing here, bashing there, I don't think it's good for us at all. It's not good because when you go to Lady Harris, what they talk about is all this. I don't like going to platform when you see bashing people, bashing Baba. This is not justice we are here for. And this is why the government is not listening to us. This is not what we are here for. We are here to find justice.
Tí wọ́n ṣe ń bẹ̀ yẹn, ó ń bọ́ sí
That is my own contribution.
The truth is that we have given the government and the opposition the impression that the public is more focused on which section of the public of justice for Mohbad gets the justice more than getting the actual justice. That's detrimental to our case, my people.
Paparano, this is going to be a very big assignment, though. It's going to be a very big assignment because
Delight, you will not understand. Eh? No,
It's a big assignment, but Papariano is called, is chosen, is special. He can bring people together.
no, no, you will not understand. It is one thing to think, to speak, and another thing to understand and to analyze. They are all different things. You know, I listen to things too. I try to look at the later on how things can quickly become. At the time they were creating this their legal team, management structure, whatever. If anybody had told them that the same chairman will turn to Someone that they will be dragging left and right. Chama will not believe. He won't believe. By that time, it will be like, oh, if I don't do it, heaven will come down. Oh, the emotion. People want this. People want this. You want to help people. You want to help people? Okay. Who are these people? Who are these people? What kind of life did they live before? Okay. Not because
The last time you talk about Guresi, e get to a stage even though Olori Ebi has to even drag Guresi, drag Muyiwa. So I see that, okay, maybe because Guresi is seeing that there is no unity, people are not saying the same thing at the same time. That is why Guresi is still in Baba team. That is why Guresi still have that courage of manipulating people because Miss Madam Adenike also have complained about Guresi, and this same Guresi has been an issue, issue, and issue that many hosts have been addressing. So if the team, the hosts can come together, I think Guresi will be chased away from Baba. If Guresi has been the biggest problem, and I don't know why Baba referred to Guresi as his last standing man. I don't know. Maybe Baba doesn't listen to people.
Baba is not to do whatever they tell him.
Because even no, Baba, because whenever they say Baba do whatever they tell him, because I'm so surprised. This is 9 months, 10 months. Baba should know the left from the right. You should know what to do. You should know that in any way he's in danger because him moving from one place to another, going to press to talk or to do whatsoever, and people are complaining about this same person. You should go inside. Tó bá kọ wájú sí ẹ, ta tó bá kù wọ nìkan wàá tún èrò rẹ̀ pa. If you go inside, you should think about it. Why are people talking more about this guy? What is really happening? Baba no don start magic. What is really happening to this guy? Why are people complaining about this guy? Because it seems like people are really Guresi has done a lot of harm to justice for Mohbad. And I don't know why he's not going out soon.
If we have two or three groups working together, it's easy to fish out the moles around Baba.
Guresi should go. Is it by force?
There's moles around Baba.
Yes.
We will fish them out.
Yes, it's very easy. If the host can come together and agree, there's no how Baba himself will listen to what people are saying. Baba will be able to understand the public, what the public wants. Baba will be able to understand that, okay, this is where things are going wrong. Eh? Let the hosts come together. Let them agree what to do.
And my people, let's look at it this angle.
Let them agree what to say.
Let's look at this angle. Let's look at this angle. All of us are here now. A lot of people, hundreds of people. Think about it this way. Arifa, they told us that Arifa has met bail conditions, but then the judge that's supposed to sign off the bail was delaying. Let's look at it from this angle. Do you not know that someone who knows someone who knows someone has asked someone for a favor, and that person has asked the judge for a favor, even if it was not a direct favor? And Baba is somewhere seeing something like this happen. He cannot come and say somebody is threatening him, because when his son said somebody is threatening him, his son ended up dead. The man need contact. If he comes here now, for example, and say, I got this, or I hear this, or somebody sent me this, or this. None of us here can refer him to one minister or one senator. I didn't mean that in a disrespectful way, sorry. I know everybody have different background. But my point is, most of us, we will not be able to say, okay, and Baba, I know this senator, he knows somebody that knows somebody. I think he worked in Lagos on something before. Take to help you. He will not find that kind of help. So he cannot even come and cry. But we know say person oppress the man. Seriously. So if 2, 3 platform is working together,
Yeah, good afternoon, everyone. Good afternoon.
fish out the mole.
I greet everybody.
I don't know. Do you know millions?
But we dey forget one thing for here. Three, I'm sorry guys, we dey forget something here. I dey expect when people talk about this thing since morning, nobody dey talk about this whole issue. And three people talk something, and before people dey one place talk something, and that four people they even take hold before they when they come outside, before they come spread that thing. How wetin una dey expect when be say only one person dey with person, e no go come take oath. Na not think say Baba don already, they don use Baba swear oath. The same thing wey they do Mohbad. But no, anybody we no dey talk about this whole thing.
Mr. Kwakwa, Mr. Kwakwa, hold on.
God bless you.
So
Which
God bless
this one na some of the thing.
oath? Which oath are you referring to? Which oath?
This one na the oath wey they take is on Friday. They take oath. Una just listen to the message.
Is that confirmed? Wait, is that confirmed?
Una don't hear.
Is it confirmed they took an oath?
See what they two people confirm am, and Mr. Chairman confirm am, and Yinka confirm am. Which other confirmation are they find from Koresi? Now they expect am from Koresi.
Oath of what? Oath of what?
Because we need to be mindful of
Oath of what now? Oath of what exactly?
And maybe Baba no go. Maybe Baba oath of wetin they talk and make they not talk the
No, now you
an
thing come outside
don't need to.
agreement is different from an oath.
now.
Oh.
I'm not They should DNA to public.
If they agreed on something,
Listen, just listen.
They should not bring out the DNA to public.
Someone in Baba's circle suggested to Baba that they should take an
They take oath put for that issue.
No, now
oath so that the DNA will be made private, not public.
okay. No, does that mean an oath? Does that mean an oath? If you say okay, DNA should be private, that doesn't mean an oath now. If DNA is private, what we want is okay, we agree. Okay,
A situation where the man is wait, a situation where the man is placed in a situation to take oath. That's whether na that one be the oath. That's a address.
Wait. So they take an oath that okay, DNA should be private. DNA should be to the family. Okay, fine. What we want to know is that okay, Baba, what we want to know is, Baba, do you agree with this DNA? Are you okay with this DNA? Fine. If Baba say, okay, I'm okay with this DNA, we are free to go. Whatever oath they take, what is important is that the DNA is done and Baba agree to the DNA. Whatsoever they want, what we want is that when they take an oath and they did the DNA, Baba will come outside and say, DNA has been done, and this is my grandson. I agree with them. Fine, we move on.
Okay, that was nice. That's it. Sorry, now the way we think I'm that one be. Shey they say me they not talk the thing come out public. How you expect me? What do you guys expect? You expect them to come outside to come and say it, come and make it public after taking an oath and everything.
Look, yeah, see, sir, sorry, sir. You see, the stage of this case, which I understand, there is no way Baba will say, "This is my grandson." There's no way the oath will be that Baba won't come aside to say, "We have done the DNA, and this confirm that this son, this baby is my grandson." Baba must come outside to say that. There's no way. And we don't need, now that we understand that, okay, they want to do it private. We can agree. If Baba now said, okay, this is what we have done, and I'm agreeing with them that this is my grandson, fine. There's nothing bad there. What we want to know is that this is Mohbad's son. That is all. If Baba can confirm that, is the grandfather. So if he can confirm that, it's okay.
No, Delight. I think Delight, you are getting it wrong.
See, wait, you don't understand.
To have Baba in that situation in the first place, do you think it is entirely his decision to want to make anything private?
You don't understand.
To be in a situation to take oath, to put something private, don't you see a bit of duress there behind the scene?
Okay, God bless you, brother. Even when you have not even know that whether this pikin na your own or not be your own, number one. Okay, where are they really drive they go now? If really see they sure say they take oath for that issue and we dey complain say Baba not dey do the right thing. Even Papa, even Berekete talk say Papa, shebi you dey see when the other woman dey shout for justice for him pikin.
Berekete refer to Baba, she be the see. E show say Berekete dey see some lap for Baba side. But so if they dey bring all those oath things, now sure say not be the same way wey they do Mohbad, wey they do now that the same oath, eh? They take with Adura, take that same oath.
Now why we suppose be Baba God that right?
Everybody are taking that oath.
Now why we suppose be Baba God right?
So you guys, we need to
Arifa not kill person, no.
make this thing dey openly. We need to make am dey openly.
Arifa not commit murder.
We need to make am dey spread.
Arifa did not kill anybody. See here, dey.
Gift, let him talk, please. Let him talk.
Baba, forget about Arifa for inside. I no be say I dey there against am, but that one move forget about that one for now because why? That one as wetin I don hear for that one alone, you no fit come dey as in dey spread people name wrongly. Mona confirm well for that one. Una understand? Mo forget about that issue. I no pray for am we dey there, but this
No, I not to say e dey right. I say e dey there. Now power keep am there. Now what I mean. I not to say e dey right. I say for him to still be there, you understand the power involved.
bro, that one suppose dey as lesson for people make dem no dey spread wrong rumors, wrong news.
Yes, it's a lesson. Yes, it's a lesson.
Because if you were to be issue, and so we let am pay for his sin. So mo no your body, not everything we dey feel pity for people around. What we get for am? If we see pity am, more people will do that same thing because say they want trend. People are here to trend. We should forget about. Let's do the right thing. Let's clean this dirtiness away from our society.
Apapa, Apapa.
Okay, Martin.
Okay, you self come now say some four people gather then take oath. Are you sure of what you are saying? Because it's a different thing if they have an agreement or they are giving an advice, they are throwing an advice in the open air. But for you saying they took an oath, were you there? Because taking an oath, maybe do you imply they swore with a Bible, a Quran, or took an oath the traditional way?
Ah, God bless you, man. Okay.
In what sense do you?
Thank you. I was not there, but ever since on Friday this issue come up, I dey hear everything when they talk and say they take oath, they say make they not bring out the DNA results out for public. But what make me really dey talk that if really be say they really take the oath, what would they think of Baba? And now this Guresi now introduce this oath of a thing. When they talk about the ocean, now Guresi they say introduce this oath of a thing. And Guresi they deal with Baba 24/7. And we are complaining that Baba is not doing the right thing, Baba is not doing this one. Why can Baba really be even the bully when they see say the way in the bully Baba, when they see talk about those bully, why would not think say maybe Baba don't that oath with that same man, say if you talk, if you do like this, you don't do what you say when you do, with the legal thing. See what you go, see. You dey get all those kind of issue. Now, what make me even dey bring this oath of thing come outside?
He said we can pull Baba leg by the host of this justice for Mohbad coming together and become one. When these hosts come together and become one, Baba leg will be pulled out. Guresi will run. No matter the oath, he will run. Because what they are trying to establish is that these hosts should not be together. They have divided justice for Mohbad, one for Guresi, one for Baba Mohbad. But we don't even know if you are even doing justice for Mohbad again. It seems like it's Guresi, justice for Guresi, justice for Baba, justice for Baba Mohbad.
I will forget that.
So if the hosts can come together, as we have suggested to Paparano, it will be the betterment of this justice for Mohbad. If they like, let them take an oath. We want to put this justice for Mohbad to rest.
Yeah, it's true, bro, but bro,
We want to go and sleep. We want to rest. We want, you see, Chairman went out of justice. He said he's not doing justice again. But the man cannot even feel okay. He was like, no, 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 no. I just have to come back to this justice. So when people say the man said, I'm not doing again, and he came back, not because he have, I don't think because, maybe because he have a bad intention, but maybe because it's like, oh, this justice. Many of us, many people in this justice self have gone over as like off their phone, delete TikTok, delete anything from Mohbad. But at the same time, they want to come back and say, what is really happening? Have they not get justice for this boy? She understand? If the hosts can come together and be in one page, Guresi will run. No matter who the person may be, they are going to run. Eh? They will work for their money. All this one they are doing, oath and on oath. My own concern on this justice is let's put this Justice for Mohbad to rest. Now it has all become a fracas. Let's put it to rest. If Baba is going to agree that this is my grandson, automatically this is going to be his grandson and it's going to be in written. I've adopted this son as my grandson. There's nothing that is going to take him away, take that boy away from Baba Mohbad. I don't think there's nothing. If Baba Mohbad agreed that, okay, this is my grandson and it's going to be in written, the lawyer, the son should work together with him and say, okay, you guys have taken an oath. This is not your grandson, but now there's an oath. We are agreeing together that this is your grandson. There's going to be a written, there's going to be an affidavit that, okay, I accept this child as my grandson.
Bro,
If Baba can accept the child as his grandson, that is all. And they buried Mohbad, and it is written, okay, this is what will belong to Baba Mohbad.
bro, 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 sorry, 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 bro. See, listen, before you come to conclusion, you yourself think am first. Not be say, what is the essence of taking that oath? If e be say the pikin na Mohbad o, what if the essence of if e no be Mohbad pikin?
We
You know they feel say that they take the oath because say wait now, wait, wait. You know they feel say that they take the oath with this man, make he accept this pikin, even though not be pikin. You know, you guys, you don't think that way.
we are still on,
You just you are only thinking of it. Yeah, you have to accept it. No, what of, for example, this speaking not before Mohbad though at all, at all. Okay, when you already take that oath, then say yes, he go accept this speaking. You also have to think that way now.
we are still on this we are still on the same page. We are still on the same page. We are still on the same page. On this matter, if there is an oath really, because you said there's an oath, it's an allegation. If there is an oath really, let's agree there is an oath. Now we are thinking of another alternative which Baba can use to say this is really my grandson. That is traditional oath. Let's go to court. We swear affidavit, and this son bear my name, and Wunmi, you bear Aloba name till you get married to another person. Now the son automatically become Baba grandson. And because of an oath, there's nobody, because of the affidavit that they have swear, nobody is come. Yes, grandson. Everybody case, you won't ask him to swear an oath before you do a DNA. You won't ask him to swear an oath. So if you ask him to swear an oath, it means that the child is not his grandson. And if he now said, okay, let's agree, I'm going to do that.
This noise, is disturbing.
Okay, we are going to the court.
Guys, can you please click the like button?
Let's do an affidavit. This is my grandson.
I want to tell you how this problem started on Friday between Guresi, Baba Shema.
This Liam. And that is all. Let this be done than this dragging here, dragging here, dragging here, dragging here.
I recorded it when, what is her name? That Joy, what do they call it?
Let this boy be put to rest.
Was explaining.
Let Mohbad rest.
K Boss
Let all of us rest on this case. We cannot sleep.
Bossman actually came to our platform to explain what happened, and then Guresi later joined.
We want to be updated on what basis. Every day you come online, you want to see that they have caused
Oh, quiet. And Guresi later joined, and you listen to the way Guresi was talking and what he said, if it made sense of the whole situation. So I'm going to play it for you. I recorded it. It's an hour plus video, so I can't add it to the, we're already 2.5. So I'm going to stop this live stream and then we'll continue, because this one is 75, if I 76 minutes. If I add it to this, that is 2.5 hours, is already too long. So I'm ending the live stream and I will start the audio. I'm still here. So please help me click the like button as you go out and then come back again. Okay? Thank you.